Ló máa ṣe, ló máa ṣe tó máa ń ṣe bí ẹni tó báyìí.
Smooth yẹ mo tàbí smooth smooth. Ẹ má bínú, ọ̀gá òde.
Àbíbò.
Yes, sir.
Ẹ wo, èmi àti Àbíbò à ń jáde ń sìn, ṣé gbọ́rọ̀ mi? So wọ́n máa kó board yẹn wá. Tó bá ti kó board yẹn dé, kẹ́ bẹ̀rẹ̀ wardrobe yẹn lẹ́sẹ̀ kan náà ni. Ẹ fi iṣẹ́ tẹ bá ń ṣe lẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ wardrobe. Ọ̀sà gbọ́dọ̀ deliver ṣẹ́ yẹn ní next week. Ṣé gbọ́? Ìwọ ló yẹ ká jọ lọ, ṣùgbọ́n tó yẹ pé ó bá mú ẹ dání, ṣe lọ́wọ́ máa ranjú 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 bí ojú kọ̀ọ̀kan kọ́tà bá ní kó má ṣe ló máa ṣe.
Ọ̀gá, Àbíbò ò tí ì mọ̀ṣẹ́.
Kí a lọ jàre.
Orílẹ̀ ayé lójú gbogbo èèyàn ló ti mọ̀ wáyé.
Wípé wèrè ni.
Ká ní pórí ìlú lọ́fẹ́ lọ ṣé báyìí sí bó wàá ṣe ní.
Bá ní kó bá jẹ́ kó rí burúkú náà nǹkan. Ó ṣe irùngbọ̀n bí irùngbọ̀n mùsòrò. Ṣé Àbíbù olùwélé sọmọṣẹ́ tó wà ní?
Ṣáàdì gbogbo eléyìí tá à ń sọdún ẹ̀ lọ́pọ̀lọ́ rárá o. Ṣé mọ̀ pé ọ̀gá ti ń jọ́ọ̀jì pàṣíà Àbíbù tó ṣẹ̀ dín lànà lẹ́yìn wa náà wá gbé sẹ́yìn náà láwọn fẹ́ lọ fi gbà sẹ́ńbì kan ló ń gbé sẹ́yìn.
Àbíbù olùwà tó yẹ kọ́kọ́ ló padà kán ìgbẹ́ ẹlẹ́sẹ̀ ibi tó ti ń ṣe àyọnusọ. Ẹ wo ẹ̀gbọ́n, ẹ wá oríire ti dé o. Ẹ ṣé àmàlù ọ̀nàrẹ́bù tó wà ládùúgbò nísàlẹ̀ lọ́hùn, níbi ìsàlẹ̀ odò yẹn. Ilé odò lọ́hùn.
Ṣé Honourable Àyìndé tó ló ń du ipò gómìnà?
Ẹ wọ́n ti wá gbé ẹ business ńlé mi lọ́wọ́ pé kí n bá wọn mobilize àwọn èèyàn wá, èrò tí ó pọ̀. Ta ló ní tẹ̀sí inú yín?
Ẹ̀dùn náà pé ẹni tó fẹ́ jẹ governor ó wá sọ pé òun nídìí èrò tó pọ̀.
Tó pọ̀ yanturu mo wá ní.
Láti ṣe campaign fún ẹ, but kí ló dé tó jẹ́ pé nígbà tán fi pè é yẹn kó tó lọ dá wọn lóhùn, kí ló tó kó gbogbo wa lọ síbẹ̀ kájọ fi tí ara wa gbọ́?
Ṣèbí ẹnìkan ni ó gba business, yóò sì pa àwọn yòókù tó mọ ọmọ yẹn jù mí lọ ni.
Ẹ má sọ bẹ́ẹ̀ máa owó olóṣèlú ni, èèyàn kan rẹ́yàn kan jẹ ni. Tó bá débẹ̀ tó yẹ pé gbogbo nǹkan tọkọ bẹ́ẹ̀ sọ lọ́hùn yẹn, ó ti rẹ́ díẹ̀ sápò, báwo la ṣe fẹ́ mọ̀?
Ṣèbí mi wọ́n fìwé pé ṣé dandan ni kí gbogbo yín ò lọ ni? Ẹnìkan ni ó ṣàṣe leader, èmi mò ń coordinate níbẹ̀, yín sì pè yín, ní tó bá yọ yín kó fún yín.
Bọ̀ yóò ṣàyọyún.
Yóò yà.
Àwọn tí ẹ ti gbowó lẹ́yìn náà ká kọ́kọ́ mọ̀ báyìí.
Séèyàn lè dòwó olóṣèlú gbà tí ó bá rérò téèyàn fẹ́ kó lọ?
Ilé ìjàre, ṣe bí ká tó débẹ̀, ká tó lè ṣe nǹkan kan, á kọ́kọ́ gbowó.
Alágbára Ọlọ́run.
Ló bá tán.
Ẹdun náà, ẹ̀gbọ́n, kí ló dé yín láìkì owó? Ó yẹ bẹ́ẹ̀ náà níjó ní ta lọ ṣe kíní campaign làdó bó ṣe gba wájú kankan kankan náà ni. Wọ́n tún kó lọ́dọ̀ làdó, wọ́n tún dọ́dọ̀ yáyì wọ́n yìí nìkan náà ni òun kó pátì bíi mẹ́rin pọ̀.
Owó ló pàyà tèmi, torí ẹ̀ mo ṣe láìkí owó.
Ọlọ́run sì
Ó yẹ kí n sin àwọn olóṣèlú ni bàbá wọlé tán tí wọ́n ní rántí ìyá láyé anybody mọ́. Wo ọ̀gbẹ́ni, owó ló pàyà tèmi, mo dẹ̀ gbọ́dọ̀ lówó láyé ni.
Kí ló pa ẹ̀ àjẹbù ìbéèrè?
Ìwọ lọmọ yẹn.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ó jẹ́wọ́ abo ti gbowó lẹ́yìn tá a ti mọ̀ báyìí.
Owó wọn náà ti fi ṣépè fún ọ tó ṣe rúgbọ́n bí rúgbọ́n àṣetánì.
Ìgbà wo la wá ń lọ bẹ̀ báyìí?
Ẹ kí wàá ló ṣẹlẹ̀?
Tó o bá ti mú wa lọ, àwa gan máa lọ bẹ̀ fún ara wa.
Lọ́lá àdìjẹ ni kó gbàbẹ̀ lọ, kó mọ lọ bẹ̀.
Àti ẹ̀wẹ́ ní gbogbo.
Ó sojú sọ́ọ̀nù bí ẹyin èrè. Ìwọ ṣe nílàkà ìjú kó mọ gbà kan mọ́yàn lọ́wọ́. Ṣé gbogbo nǹkan lẹ́yìn mọ́ yọ ọdún pé ẹ dá lọ tó bá ti sílẹ̀kùn fún yín?
Wo wo wo, ẹnu wọn náà pọ̀, jáde ibi tá à ń lọ náà.
Ẹ yá mi 5,000.
1 million.
Ẹ yá mi 5,000.
Ẹni bára ti ń fi wá
Tó bá ti sọ̀rọ̀ gidi akọ̀ fi kọ́ bàjẹ́.
Ó ti sú èmi o. Ilé tí ẹ ti sú mi bí mo ṣe wà yìí, ó ti sú mi pátápátá. Mo kàn rò pé kí wọ́n bá yín lo a week kẹ̀dẹ̀ sẹ́tù èmi kí n padà sí school. Ẹ wò ó, tí mo ti ń lo 3 weeks lọ pẹ̀lú yín sìn. Ẹ wọ ẹ, ó ti sú èmi o.
Nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi, ní sùúrù fún mi, ní sùúrù fún mi. Ṣáà pé torí tiẹ̀ náà mi ì sọ̀sán, mi ì sòru ẹ́ máa bẹ́ẹ̀ wówó yìí kò tí ì sí ni.
Ẹ wò wọ́n, mi ní sùúrù mọ́, mi ò ní sùúrù mọ́, ó ti sú mi. Ẹ fún mi lówó kí mi máa lọ sí school.
Gbẹ́nu sọ́jà, kí ló ń ṣe é gan? Ah ah, ó dẹ̀ ń sọ gbogbo ẹ̀ látàrọ̀, mò ń wọ ẹ̀rọ, mò ń wọ ẹ̀rọ. Wọ́n ní onísùúrù ló ní sùúrù. Ṣé ọmọ yìí kí ló péré ẹni? Ṣé kò sọ̀rọ̀ àwọn dowó ni? Ah ah, ṣé ọmọ nǹkan táwọn ẹgbẹ́ ẹ̀ ṣe tó fi rán lọ sí school ni? O tó báyìí, o ga tó yóò tún jọ ọmọ sí lẹ́nu. Kí ni ìṣòro ẹ gan-an?
Màmí, ẹ̀gbọ́n wọn sọ ń sìn ni o kí mi lọ máa ṣe runs àbí?
Kí ló ń pè runs?
Kí lọ máa ṣiṣẹ́ aṣẹ́wó. Ẹ ẹ̀gbọ́n mi ní kí lọ máa ṣiṣẹ́ aṣẹ́wó kí n máa fi rán mi lọ sí school. Ah, ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Ẹ kọ́ tẹ fẹ́ nìyẹn.
Ẹlẹ́dàá mi, orí mi ò ní jẹ́ kí n rọrùn. Ọlọ́run, àá, Bọ́lájí, Bọ́lájí tí mo wà láyé tí mi ì tí kù, káàbúrò ẹ̀ máa lọ ṣaṣẹ́ aṣẹ́wó kó tó rọrùn ẹ̀ lọ síléèwé. Ó dà tí mi bá wá sí láyé ńkọ́, ò ní tọ́jú àbúrò ẹ̀ ẹ́.
Màmí, kò ń ṣiṣẹ́ aṣẹ́wó.
Kí wàá ní?
Kókò wá bí àwọn babaláyé kan tó wà, wọn máa tọ́jú, wọn máa fún lóko ní máa ní lára tó yìí. Ṣé ìwọ nìkan ló wà á school ni? School yìí láti wà tá a máa rán àwọn kan tẹ́ pé wọ́n ṣe yes kọ̀ọ̀ka yes kọ̀ọ̀ka, wọ́n fi rán wọn lọ sí school. Tó bá dẹ̀ pé big girl ni ẹ, ò lè ṣe yes kọ̀ọ̀ka kiri. Wọ́n á dẹ̀ àwọn babaláyé kan tó máa tọ́jú, wọn máa sanwó fẹ́ ju kó máa lọ bá àwọn ànẹ́bà chop ọkùnrin kiri. Màmí, ilé ayé yìí la wà láti rí àwọn obìnrin tó yẹ pé wọ́n ń gbé ògo ìdílé wọn jáde. Ṣé òun kéré láti ṣerú ẹ̀ ni?
Bọ́lájí, ah, Bọ́lájí, irú mọ̀ràn wo leléyìí? Ah, ó dẹ̀ fi mi àti ẹ̀ sílẹ̀. Ah.
Màmí, ẹ̀yin lẹ́bọ̀ mọ̀ yìí jẹ́ o.
Àti kékeré ẹ̀yin lẹ̀ jẹ́ ká bá wí. Ó dàgbà tó ń sìn, ó ń pín yín lẹ́mìí báyìí. Ṣọmọ tó máa ṣẹlẹ̀? Ọmọ ìyá, ṣọmọ tó wàá ṣe? Mú òṣùkà gbé màmí lọ sọ́jà kó lọ tà wọ́n torí owó. Lọ tà wọ́n torí owó.
Bọ́lájí.
Màá mi ṣe ti rí pé máa fún láwọn advice òṣì, advice rárá ní iṣẹ́ tí yé kí ló máa
Nífẹ̀ẹ́ mi, ìwọ náà ní sùúrù. Ah, ní sùúrù jàre, ṣe fẹ́ pa mí ni? Ah, mo ti ní kó ní sùúrù, má bẹ́ẹ̀ wówó. Kí ló dé? Má bẹ́ẹ̀ wà náà.
Máa sọ̀rọ̀ sí yàn kálẹ̀ ti fún mi lówó tí mo ti bá tèmi lọ́sìn. Ṣé mo máa sọ̀rọ̀ sí mi báyẹn sọ̀rọ̀ sí
Ṣé owó wà lé ni mi ò fún ẹ? Ṣé owó wà lé ni mi ò fún ẹ? Kẹ́lẹ̀ náà ní èmi náà lè. Máa dé ní èkó ní sùúrù, kò ní sùúrù.
Ẹ̀gbọ́n, bí mo ṣe máa rí yín ládùúgbò, èèyàn níyìn o. Ẹ ṣe ká máa parọ́ ẹgẹ bọ̀. Mo rí opportunity kan ládùúgbò gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi ń ṣe. Iṣẹ́ kan ti wà ládùúgbò nsìn tó yẹ pé ìfẹ́ káwọn ọmọ street mọ̀ ń pẹ̀ ẹ̀rẹ́ sọ, as in travelling store, pé ká máa wọlé, ká máa jáde.
Lọ sílùú òyìnbó àbí?
Bẹ́ẹ̀ni sá. Ṣùgbọ́n Canada, US, ó máa ń bá one point something dé 900 wọ́n mọ̀ọ́yàn ẹ sà. Ó ti dé nsìn tó yẹ pé àwọn aláyé bí ẹ̀yin náà tá à ń bá jókòó, wọ́n gbé ọ̀fà yẹn fún mi, wọ́n náà mọ̀ pé wọ́n ní pé tá bá lè ní 300K.
300,000.
Ẹ̀gbọ́n, wọ́n máa yá gòkè.
Wọ́n á kọ́kọ́ san 300,000.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn náà máa fi gbéra láti bí.
Bẹ́ẹ̀ni sà.
But ẹ sọ pé tá a bá dọ̀hùn, a tún máa san owó kan. Bí èlò ló kù tó tún máa san?
Tó máa tí a ti dọ̀hún sà, any amount táwọn náà ti rí i pé ó wọ́ ti nǹkan tó gbé àwọn débẹ̀, wọ́n balance payment wọn.
Kásà sọ pé wọ́n á ṣàfowó díẹ̀ kún àbí?
Yes.
Ok, yẹn dẹ̀ better. At least tí ẹ̀ máa tẹ̀ kọ́kọ́ dọ̀hùn náà, ó ti confirm pé yes, wọ́n ti ṣe mí lóore. Wọ́n ti bẹ̀rẹ̀ sẹ́ lọ́hùn, èló lówó tí ẹ̀ máa fi ní, ìyá tún fún wọn lóyìn, ìyá tún fún wọn ní, ìyá tún compensate wọn. Ìyẹn máa dáa o. Ẹ wò, èmi gangan máa ní interest. Ṣẹ̀gbọ́n, màá dẹ̀ tún wá àwọn bí àwọn ọ̀rẹ́ mi méjì mẹ́ta náà. Ṣẹ̀gbọ́n, So tí bá ti ṣe tán pẹ̀lú àwọn tí mò ń sọ yìí, kí wá rí everything máa done.
Bàjẹ́. Àlàyé ẹ gbàgbé, ṣé ẹ wáìnì mi ni a máa ń jókòó sórí street.
Màámi, màámi, màámi.
Ẹ.
Ẹ wọ wá gbérù mi járe.
Ó ti kún.
Wà lómi pípọnú ilé gan tiẹ̀ ti súyàn. Ṣáṣáṣá omi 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 láì ṣe pé bóyá pọ́nlé gbọ́n ta là ń ṣe.
Tó ti wí tán, bó o fẹ́ bó o kọ̀, ó máa pọn dúrọ́ọ̀mù ni ó máa kún. Ó jẹ́ yóò mọ̀ ju jíjẹ jíjẹ ọyàn mẹ́tàlá èyí ò wọ nìkan. Ọjẹ́ jẹ́jẹ́ náà irọ́ ni ọ̀yọ́ ńlẹ̀.
Ẹ wà tẹ́lẹ̀ orí mi, ẹ rí pé ó ti ń pa.
Forí sílẹ̀.
Torí ẹ ní ò jẹ́ǹgẹ̀ yín náà wá dúró báàfù tẹ gbé fún mi. Olú ẹ̀kọ́ ó máa kìyàn mọ́lẹ̀ kìyàn mọ́lẹ̀ ni. Kò sí wàhálà o.
Tó máa gbé àbó gbé omi pípọn lẹ́jẹ̀ ọ̀gá àbí jíjẹ jíjẹ ti pọ̀ jù. Ọyọ́ kà jẹ́ ká bá ti bí ọ̀dà akọ́ mọ̀ pọ̀pọ̀. Gbé kí ni sókè jàre ti fún lọ́rùn.
Ẹ wo wúwo ní sùúrù náà.
Bọ́ bá domi sí mi lára máa dà lé ọ lórí ọyá gbé omi jàre. Ọ̀lẹ burúkú ẹ mọ̀ jọ ń jẹ lọ. Gbé sókè sájọ máa gbé àjọ máa fomi ni. Ó ṣe jàre ìyá Bọ́lájí ó rà yé mi báyìí. Ọmọ ọ̀lẹ.
Díẹ̀ díẹ̀ máa ṣe díẹ̀ tí omi tó mọdé yìí kò tún fún ṣùkà sórí.
Omi sí lórúkọ, omi sí lórúkọ pọ̀ jù, máa fún láyé ọ̀yọ́ ni. Omi sí lórúkọ pọ̀ jù. Èfé kankan ṣe kó sáà jẹun kó lọ kó dé kó bóúnjẹ délé ọbẹ̀ bà ló fẹ́ sọra rẹ̀ dà sí mi lọ́rùn. Ẹ́ mo mọ̀ rí.
Ìyáfẹ́. Ìwọ mo wá rí o. Kò sí nǹkan ohun àti nǹkan náà jọ rìn. Ọmọ mi fẹ́ sanwó iléèwé ẹ̀ ni àdẹ̀tún sáré káàkiri sáré káàkiri, èyí tí mo rí kò tí tó. Bí mo ṣe ní kí n wá bẹ́ẹ̀ kó jọ torí Ọlọ́run kó bò mí láṣìírí ìtókù. Tí bá tiẹ̀ ti lè yanjú tiẹ̀ tó bá ti lọ, tọkàn mi bá balẹ̀, èyí tí mo wá gbà lọ́wọ́ ẹ̀ màá sáré màá wá káàkiri fún un torí Ọlọ́run. Àti pé ilẹ̀ bàbá wọn gan tá a fẹ́ tà àti ìrèèyàn sí. Gbogbo àwọn tó ń wá wọn iná tán náà ò dáa.
Ìgboro le.
Àbí?
Ọba yìí ti rá nírọ̀lẹ́ àná. Káyà alẹ́ ìjẹta kódà kò jẹ́ ìrọ̀lẹ́ àná lọ́wọ́ àwọ̀ àrówó ìgbà lọ́wọ́. Mo ti sẹ́ndì owó sí ìran ọlọ́jà mi. Ọmọ ìmọ̀ máa kọ́ sẹ́ndì owó sí wọn kí wọn tó kò ra àǹkárá ránṣẹ́ sí mi. Mo ti sẹ́ndì owó sí wọn.
Kò sí ẹ̀ṣọ́ ọ̀nà bí ò bá tiẹ̀ pé 120 tó bá rí yá mi, màá dẹ̀ tún káàkiri, màá tún rí ìtókù kù torí Ọlọ́run, yá mi ní ìtó bá rí.
Ìyá Bọ́lájí, sọ ọmọ ìwọ ló ń fìyà jẹra rẹ.
Lọ́nà wo?
Ọlọ́run wà láì, ìwọ ló ń fìyà jẹra rẹ o. Ẹ mélòó ni mo ti bọ́ sọ̀rọ̀ bí kò darapọ̀ mọ́ ẹgbẹ́ rẹ̀, ẹgbẹ́ akọ̀yà, ẹgbẹ́ àgbà. Kó o bá darapọ̀ máa yọ ná ní kó ńlá là sí ara kiri torí 120,000. Ìwọ àtowó ẹjọ́ máa máa sun, ẹjọ́ máa máa jí ni. Ó ní dààmú owó rárá.
Ìyáfẹ́, ìyáfẹ́, Èmi ló mo fẹ́ sọ fún ẹ pé ẹgbẹ́ òṣègbè má fi lọ̀ mí mọ́. Ah, ẹ̀sùn tèmi ò gbà mí láàyè irú ẹgbẹ́ yẹn. Wo, kì í ṣe yẹn ni mo bá wá, kì í ṣọ̀rọ̀ ẹgbẹ́ ló kàn sí. Owó yẹn gangan ni kókó. Owó yẹn ni kò bò mí láṣìírí, àṣírí tiwọn náà ò ní tú jọ.
Sọ ọmọ bí wọ́n lẹ́sìn, èmi lẹ́sìn. Sórí yẹn ẹgbẹ́ akọ̀yà tèmi ṣe ní jẹ́ kí n faramọ́. Sórí yẹn ẹlẹ́sìn ẹlẹ́sìn tiẹ̀ kẹ́ ń bá káàkiri ni làbọ̀n.
Ẹ bá wá yáfẹ́.
Wọn bá ṣe tán.
Yáfẹ́. Ṣùgbọ́n tí wàá tó jà náà ni yáfẹ́ torí Ọlọ́run. Ìwọ ní rádaràda ìbáyìí Ọlọ́run ẹ́ kó wá yá mi ló ó ní kí wá wọ ẹgbẹ́, ó ṣàtẹnumọ́rọ̀ ẹgbẹ́ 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 ìṣá ṣọ́rọ̀ yànnà fi ń ṣe ẹgbẹ́ àjẹ́ ni. Ah, mà ṣe òun bóun tún wá lè lọ báyìí torí Ọlọ́run.
Ẹ ká tiẹ̀ má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, oríire òfìrè o tá à ń pè yín tẹ́ ẹ̀ dáhùn. Mo pàdé bọ̀bọ̀ kan ni, ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé ọ̀nà oríire wà fún wa tá a bá lè tọ̀. Ó lóun ní opportunity visa lóyìnbó, pé kí ní ẹ̀dẹ̀ bá rọrùn dé, pé tá a bá lè gbìyànjú láti wá owó kékeré, tá a bá ti wá dọ̀hún tán, pé ó ṣeé ṣe bíi àárín oṣù 3 tá a bá ṣiṣẹ́, òun á máa gbowó tó kù lọ́wọ́ wa. Ó ní tá a bá wá 300,000, ó ti tó òun, pé visa jáde láti lọ sí lóyìnbó.
Alábòsí lẹ́yìn tí wọ́n bá ti sọ̀rọ̀ kalẹ̀ tí mo wojú ọmọ làkejì pé kókó kọ́ sọ̀rọ̀, ìwọ ò ti sọ̀rọ̀, ó yá, ìwọ náà sọ̀rọ̀.
300,000 yóò pọ̀. Ah, Kúnlé, ṣé tí mo bá struggle tí mo kó 300,000 yẹn wá fún ẹ, ṣé ìlú òyìnbó mi sure?
Kọ́ ló máa kó fún un, àjọ máa lọ sọ́dọ̀ ẹ̀ tó fẹ́ ràn wá lọ́wọ́ ni.
Ẹlẹ́gbọ̀n, ṣèbí wọ́n ní interest?
Àmì ní interest mo wá fi lọ.
Ẹ̀gbọ́n, èmi náà fẹ́ ṣoríire, kò sẹ́ni tó rí burúkú wù nù ṣọ́ọ̀bù yìí, ṣùgbọ́n nǹkan tó ń dùn mí jù ni pé 300 kílẹ̀ pé nísìn.
₦300 ni.
₦300 ẹ màá rí yẹn, màá rí yẹn tó wáyé pé 300 naira.
Ẹ má jẹ́ kó kó rí ibu tiẹ̀, má jẹ́ kó bá ti wà o. Nígbà tá à ń sọ̀rọ̀ níbí tí mo pariwo 300,000 lẹ́ẹ̀mẹ́ta, tó máa sọ pé tí òun di òun ò gbọ́.
Gbogbo nǹkan ló wọ́n máa fi ń ṣeré pàǹtí ẹ̀.
Rọ 300,000 àbí ó tiẹ̀ da ìlú òyìnbó, ó ti wù mí lọ, ẹbí mi kan ò lọ rí, ṣùgbọ́n ẹ sóore kan fún mi, màá sì dáwó ń padà fún yín tá a bá ti dán, tí bá ti ṣiṣẹ́ báyìí. Ẹ jẹ́ káwọn ìyá mi ní 300,000.
Àwọn wo?
Ẹ̀yin ni.
Mo rò pé wọ́n pẹ́ ní làákàyè. Ìwọ ṣe tán.
Kí ló fẹ́ tó tónu? Ẹ ṣiṣẹ́ ni, ọ̀gbẹ́ni Joyman.
À ń ṣiṣẹ́.
Ṣé o ló ṣe? Ṣé pẹ̀lú nǹkan tó mú dání ló ń ṣiṣẹ́?
Mo ní kó fa nǹkan tó ń fa tó ń bẹ̀ yẹn káàdì mú mẹ́ńsọ̀n. Òun ni èmi ń gé fóòmù sí ta fẹ́ lẹ̀ mọ́ lórí. À ń ṣe.
À ń ṣiṣẹ́.
Joyman ló wá ṣe ń bí. Ṣé tó bá ní workshop tiẹ̀, ṣé bóyá máa ṣe rè? Sọ fún mi. Òun ló ṣiṣẹ́, òun mú kinní dání, òun mú ṣò dání, olóhùn kan kinní.
Ọ̀gá, ẹ káàbọ̀ sà.
Ẹ báwo ni?
Ọ̀gá, ṣe rí látàárọ̀ tẹ̀tù kò mí wáyé. Òun ni adarí pọ̀n yìí ti sọ ṣọ́ọ̀bù di ṣọ́ọ̀bù tiẹ̀. Tẹ́yìn bá ti lọ báyìí, ó máa pín ṣọ́ọ̀bù sí méjì ni.
Ta ni?
Ṣé ti ọ̀dà adarí pọ́n tó dúró yìí?
Èmi la adarí pọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wo bí má wọrí, ṣé o ti rí ọmọ tó ṣẹlẹ̀? O ṣe rí pé ṣé àyè set ni mẹ́rin ni àbóyè ẹ̀ẹ̀kan láì ṣe, a máa fi ṣe overnight mójú èmi pẹ̀lú gbogbo yín ni o. Yes.
Night.
Yes.
Ọ̀gá, àti ṣiṣẹ́ látàárọ̀, ó ti rẹ̀ wá.
Ṣé o lọ ṣe látàárọ̀?
Excuse me.
Tẹ̀lé mẹ́ta.
Ọ̀gá mo lẹ́sìn sí ilé ráyè.
Ọ̀gá.
Gbà tó yẹ òun
Ẹ wo bí wọ́n ṣe. Ọ̀gbẹ́ni
Eléyìí ló eléyìí ló dá sọ bẹ́ẹ̀.
Secretary, ọmọ bá mi tẹ̀lé woman leader lọ sí ọjà. Tẹ́ bá ti débẹ̀, ẹ jẹ́ kán ará ọjà yẹn mọ̀ yìí pé èmi lẹni náà tó ń sọ. Ewé tán bá máa tẹ̀ka wọn, èmi ni kán tẹ̀ka fún. Lẹ́yìn tẹ́ bá ti ṣe yẹn, kẹ́ lọ sọ́dọ̀ ìyá lọ́jà. Kẹ́ bá mi package nǹkan tó bá tóbi dáadáa, kẹ́ bá mi package ẹ̀ fún. Ṣé ti gbọ́?
Your Excellency sir, èmi fi pé tá bá dé ní ọjà, kó má jẹ́ pé ìyá ọlọ́jà nìkan la máa fún lówó, ká tún envelope owó fún àwọn tó kù tán wà ní ọjà, àbí kí lẹ fi sir?
Orí sọ, but èèyàn mélòó la fẹ́ fún lówó lọ́jà? Mo fi pé the best thing tẹ́ lè ṣe ni pé olórí ọjà kọ̀ọ̀kan, bóyá ìyá ẹgbẹ́ ẹlẹ́wà, ìyá ẹgbẹ́ onídòdó ọ̀gẹ̀dẹ̀, ìyá ẹgbẹ́ this that, ẹ lè bá mi package owó díẹ̀díẹ̀ fáwọn yẹn.
My governor, eh?
Ó ń ṣeré ni.
Ah, first lady.
Èmi ti wọlé ilé.
Bẹ́ẹ̀ ni o, ẹ ti wọlé o.
Ti wọlé ilé.
But sir, èmi ò bá sọ wípé tó bá ti ń lọ kẹ́ fún wa lówó ká tẹ̀lé wọn sọ àwọn kan bí.
Ẹ kí ló máa ń ṣe ẹ, Jọkẹ́? Ìgbà tá à ń sọ̀rọ̀ bí níbo ló fetí sí? Ẹ́ kì í ṣọ̀rọ̀ owó náà ni mo ní kán package fún ọ́n sí ni. That means o ò sí pẹ̀lú wa nìyẹn. Ẹ́ every time bó ṣe máa ń ṣe nìyẹn, kán package owó fún ìyá lọ́jà. Kí la sọ tán sìn?
The governor. Ẹ wò, ẹ jẹ́ ká máa lọ. Iṣẹ́ pọ̀ lẹ́sẹ̀ wa ní pẹ̀lú.
Gbogbo oṣù yìí a lè ráyè o, till next month ní má tó ní time láti ṣe anything.
Ọmọ nǹkan tẹ máa tó máa ṣe fún mi, bá mi wo schedule ẹ̀, kó wo àwọn programs tá a ní ní this month, next month and the following month. Ibi tá a bá ti date tá a bá ti ní any program, o lè.
But month yìí kò lè sáyè o, á jẹ́ next month.
Ẹ bó jẹ́ next month náà ni, it's okay by me.
All right, sir. All right, sir.
Okay.
All right, sir.
Ẹ ṣé.
My first lady, my governor. All right, sir.
Okay, see you guys.
Ẹ ṣé.
Okay, sir.
It's all right, it's all right. Àbúrò rí pé woman leader iṣẹ́ yẹn, ó gbé mi sórí báyìí ni, ó wà lẹ́yìn mi bíi ké.
Bẹ́ẹ̀ni, mo rí bó ṣe wà lẹ́yìn, ó wà lẹ́yìn bíi ké. Òun náà lẹ ṣe ń smile síra yín, tẹ ṣe ń sánjú síra yín, tẹ́yìn méjì ń rẹ́rìn síra yín, ó ń rẹ́rìn, ìwọ náà rẹ́rìn padà. Bẹ́ẹ̀ni, mo rí.
Ẹ look here, èèyàn tó bá máa ṣe politics ò ń ṣe bí ó ṣe ń ṣe yìí. Nígbà tó rẹ́rìn sí mi, ṣé kí n máa sunkún fún ni?
Ah, ẹkún yẹn ló máa pè mí. Bẹ́ẹ̀ni, ẹkún yẹn ló máa pè mí.
Sórí in politics, àti wèrè àtàsínwín, gbogbo wọn ló máa kó mọ́ra. Àti tó lọ́pọlọ àti tí ò lọ́pọlọ, gbogbo wọn ló máa kó mọ́ra. That is how to play politics. So kò lè máa even gan kí nǹkan tó ń ṣe kó má dùn mọ́ mi, gbọ́dọ̀ máa rẹ́rìn sí wọn náà ni.
Òun náà mo ṣe sọ pé kẹyìn ọ̀rẹ́ mi ní second woman leader, ẹni náà wọ́n máa ń fi wọ́n síbẹ̀ ni, wọ́n máa ń yàn wọ́n síbẹ̀ ni.
Kí ló dé tí ọmọbìnrin máa ń ṣe báyìí?
Báwo mo ṣe ń ṣe?
Ẹ́ àwọn tó ń tì mí lẹ́yìn, àwọn tí mò ń rán yàrá díà, òun náà ló wá sọ pé bóyá à ń fẹ́ra àbá fẹ́ra. Wọ́n ń jowú in politics o. À ń jẹ́ sàn kankan tí ò yẹ fún ẹ. In politics, àti wèrè àtàsínwín lèèyàn máa kó mọ́ra. Àti tó lọ́pọlọ àti tí ò lọ́pọlọ, gbogbo wọn àwọn máa kó wọn mọ́ra ni, nítorí pé ìwọ ló mọ ibi tó ń lọ. Wọ́n ń jà politics.
Ṣé mi wá bẹ́yàn jà ni? Ṣé mo bá anybody jà ni? Ẹ wò bí èmi ò ṣàfẹ́ kí nǹkan kan wà láàárín méjì. Ẹ mọ̀ mí o, ẹ mọ̀ mí. Tí nǹkan kan bá wà láàárín, ẹ mọ̀ mí náà, ẹ mọ̀ ìyàwó tẹ fẹ́. Màá ṣèkí woman yẹn tó ẹ pé èmi ò tẹ̀ ní ẹjọ́ pẹ̀lú yín. Ṣé ẹ mọ̀ ìyàwó tẹ fẹ́? Mo fún mi ò gbàgbẹ̀rẹ̀.
Ó ṣe kú àìṣe, ṣé wọn náà lè kọ́ bọ̀ kó máa ṣàpamọ́ ẹ̀ kí iṣẹ́.
Ìbẹ̀ tí bẹ́ẹ̀ ṣe tán, mélòó ló kù bẹ́ẹ̀?
Oníbàjẹ́ ẹgbẹ́ last born. Ẹ wọ màmí, ẹ má dá lóúnjẹ jàre. Ẹ ṣe fàgbàdo sí ẹ̀wà yìí, màmí, kó lè bá complete.
Tí n bá fàgbàdo sí, kò ní yó wa dáadáa, ṣùgbọ́n tí n bá ṣe báyìí, tẹ bá mú gàrí tẹ rọ sí akún ẹ kọ́ máa mú.
Àárọ̀ màmá, ẹ mọ̀ kí mi ò like alágbàdo yẹn. Ẹ má àgbàdo báwo, jẹkújẹ yín ti pọ̀ jù.
Àgbàdo ní jẹkújẹ. Ẹ wò, gàrí yẹn máa ń tàyàn láyà ní jàre.
Gàrí wo? Mi ò like yẹn. Ẹ màmí, ṣé tí ẹ mọ honourable tó ní máa ń fún yàn lówó gan yẹn?
Honourable Àyìndé.
Ẹ honourable yẹn. Màmí, ẹ ṣe try kẹ́ lọ síbẹ̀, bóyá honourable yẹn ti máa fún yín lówó. Mo dẹ̀ mọ̀ pé tó bá rí màmí wà fún màmí lówó.
Ẹ wo mi káàkiri, mọ̀ fáwọn honourable yẹn tó bá mọ̀ dáadáa ló máa ń ṣàánú ẹ wo.
Màmí, ẹ tiẹ̀ ṣe ó máa fún yín tẹ bá lọ. Ẹ bá yẹn parọ́ fún yín, mi gan mo ti débẹ̀. Èmi àtàwọn guys àdúgbò ti débẹ̀.
Ẹ ti débẹ̀, nǹkan tó wà fún ẹ dà?
Ẹ̀gún ni jàre, àkọ̀ṣàmọ́ra lọ́wọ́ ẹ̀gún ló fún mi náà jàre.
Ah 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 ah, ẹ yà ṣe tèmi dà.
Ṣé ẹ tiẹ̀ dà? Jọ àdàbà tó máa ń béèrè kan lọ́wọ́ mi, mi ń béèrè kan lọ́wọ́ fi ṣe. Last time tó béèrè ká tí mo sẹ́ǹsì ẹ láì béèrè, ibi ló fi pé mo ti rí. Ó gba ṣí ẹ̀ mo sẹ́ǹ káàsì o. Mo jalè ẹni. Àwọn àwọn ìṣèwádìí bá débẹ̀, ẹ jẹ́ kó mọ̀ pé opó nìyí o. Bẹ́ẹ̀ ilẹ̀ ń dá tọ́ wa o. Kò sálábàárò o. Sọ á tún ká ní láti fi ṣe nọ́mà jù bẹ́ẹ̀ lọ.
Ìbẹ̀rù ni màá lọ. Màá lọ lọ́la.
Wọ́n lè kó fún màmí lówó.
Fọwọ́ sẹ́wà jàre.
Ẹ̀yin kọ́ kílẹ̀ yìí ṣe?
Ọba lele.
Lọ́yà Sani. Màmí.
Bá tiẹ̀ ní kó lọ gbómi kaná.
My honourable, my governor, ẹ jẹ́ kó mú mi lára láti sí. Ẹ wò, mo gbà á ládùúrà wípé wàhálà mi lórí yín kò ní já sí asán. Gbogbo akitiyan mi báyìí, ó máa yọrí sí rere ni.
Ẹ wo, mo ṣiṣẹ́ gan ni o. Mo rìn sọ́ọ̀tún, mo rìn sósì láti kí n rí àwọn tó máa fún wa ní support, but I thank God. Ibi tí mo ti ń rìn náà, mo pàdé arákùnrin Mr. Kamilu lórúkọ wọn.
Ẹ pé já ẹ Mr. Kamilu Ayéláàgbé awakúmọ̀rí tí náà ṣe kànga èmi nìkan ni.
Ẹ̀yin lẹ túbọ̀ yẹ o. Ẹ wò, mo gbá research dáadáa lórí wọn, mo dẹ̀ ti gbé wọn lórí òṣùwọ̀n, mo dẹ̀ mọ̀ pé wọ́n máa fún wa ní nǹkan tí a fẹ́. Wọ́n ṣe wà yìí, wọ́n popular gan ládùúgbò wọn o. Kamilu lọ́tún, Kamilu lósì, kọ́kọ́rọ́ àdúgbò wọn, àwọn ló ń ṣí, àwọn ló ń tì í. Ẹ wò, wọ́n lẹ́nu gan ládùúgbò wọn. And the same thing àǹtí mi náà. Torí náà mo ṣe mú àwọn méjèèjì wá kó wá bá yín sọ̀rọ̀ fúnra wọn.
Ẹ tí bá ti ń rí àwọn èèyàn, ẹni bí ẹni, èèyàn bí èèyàn bí ti yín báyìí, ọkàn mi máa ń balẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn àkókò débi tá à ń lọ.
Àmín, àmín.
Ìlérí Olúwa ṣẹ mọ́ wa lára.
Àmín.
You are welcome to my office. Ṣe rí èèyàn ní iyì aṣọ èèyàn, àbí kò yé yín? Mo dúpẹ́ yí pé ẹ tẹ support mi as gubernatorial candidate of this state. Mo dẹ̀ fi ń dá yín lójú pé ẹ̀yin gan ò ní regret ẹ̀. Kí wàá ní nǹkan tí mo lè ṣe fún yín àbí fàdúgbò yín?
My Excellency, sir. Ní àdúgbò wa sir, a ti ń gbọ́ òkìkí yín gan, òkìkí yín ti tàn gan. So kò sí kan tí ó lè ń bẹ̀ ju pé kẹ́kọ̀ọ́ domi síwájú sà, kẹ́jẹ̀ tẹ̀lẹ̀ tútù sà.
Ẹ fẹ́ kí n tẹ̀lẹ̀ tútù?
Bẹ́ẹ̀ni sà.
That's all right.
Ah, kò jù bẹ́ẹ̀
Ẹ lágbọn ti tọ̀dọ̀ wọn nu. Sẹ́rí lágbọn ti ọ̀dọ̀ wa ń bì, olòṣì ni gbogbo wọn bẹ̀. Ah, wọ́n ya wèrè ń bí owó o. Ẹ̀yin náà sì mọ̀ ẹ́ pé ẹ̀ tí ẹnu bá ti jẹ báyìí, ó di dandan kójú ó tì. Ẹ̀ séńjì náà láta sí gbogbo wọn lẹ́nu. Àtẹni tó ya wèrè ń bí owó, àtẹni tó lè kú ń bí owó, àtẹni tó fẹ́ràn owó, wọn ò lè gbọ́n tó rí wa yìí. Ṣé wàá rí pò tẹ́ ń lọ ọ̀hún? Ẹ jẹ́ ata nǹkan sí wọn lẹ́nu. Mo wá fẹ́ mú kinní kan wá gẹ́gẹ́ bí àbá. Sẹ́ẹ̀rì, èmi ò bá rò pé bóyá ká lọ wá àgọ́ adìẹ bíi 100. Àgò tí wọ́n máa ká adìẹ sí.
Kí ló dé?
Mọ̀mọ́ gùn mi sọmọ ẹ̀pọ̀ sọ ti ẹ̀yin sọ̀rọ̀. Ẹ má bínú jàre, kò sí nǹkan kan. Torí àwọn èèyàn ya wèrè gan ni. Ká wá tún wá adìẹ mẹ́wàá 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 ká kó sínú àgò 100, ó jẹ́ bíi 1,000 adìẹ.
Ẹ dẹ̀ rí yẹn sọ náà lóòótọ́.
Bẹ́ẹ̀ni, ṣẹ̀bẹ́yìn náà sá mọ òwe àwọn àgbàlagbà yìí pé àgò ni ó dẹ́ díẹ̀ gbẹ̀yìn. Ifá rẹ̀ nu.
Tí bá gbọ́ yín yé dáadáa.
Bẹ́ẹ̀ni.
Adìẹ bíi 1,000.
Bẹ́ẹ̀ni, pọ́tírì láti dára kò ní wọ́n.
Téèyàn bíi 1,000 bá ti dìbò fún mi.
Wọ́n fún ẹbí, wọ́n fara, wọ́n fún gbogbo ẹbí wọn jẹ.
Ẹ kò sí problem. Secretary.
Sir.
Ó máa ṣe nǹkan kan fún mi. Bá mi fún alàgbà yín ní 500,000. Kó dẹ̀ bá ń fún ẹnì kejì wọn náà ní 500,000.
Sir, ṣé pẹ̀lú owó àgò àti adìyẹ tó fẹ́ rà ní 500?
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àdọ́mọ pọ̀ mẹ́sì. Ọ̀tọ̀ọ̀tọ̀ lágò, ọ̀tọ̀ ládìẹ, ọ̀tọ̀ lówó tí wọ́n ní kẹ́ fún wa.
Ẹ bá ń fún alàgbà ní 700,000. Ó bá ń fún ẹnì kejì wọn ní 500.
Excuse me, sir, ẹ jẹ́ kí wọ́n pajú tọ̀dọ̀ tèmi dé sí 1 million. Ẹ ṣe mi pa àwọn afẹ́ ṣètùtù, àwọn èèyàn náà wọ́n sì gbé tutù lọ sódò.
Ẹ it's alright. Ṣe rí èyí tán fẹ́ fún yín, ẹ sì bá mi fi ṣiṣẹ́ lọ. Tí bá ti rí sáyìn pé à ń rí òye látọ̀dọ̀ yín, à ń rí àkíyèsí, dẹ̀ máa fún yín ló mọ̀mọ́ ni.
Ẹ ṣé gan sa, lágbára lọ́wọ́ lọ́wọ́, ẹ ti wọlé. Ẹ dìbò, ẹ dìbò, ẹ jẹ.
Gentleman and woman.
Okay.
Ṣé ẹ rí, tẹ bá dìbò fọ́kọ mi, adé orí mi tó wọlé tán, ah, ẹ má gbádùn o. Ṣé rí tẹ́rí kékeré ni o. Ah, you so bless up.
First lady, ẹ̀ ń ṣẹ̀ mí gan. Èwo ni tí wọ́n bá wọlé àbí wọ́n ti wọlé?
Àti stamp ẹ̀.
Ẹ trust me ni.
Ẹ wò ó mà, gẹ́gẹ́ bí gómìnà ṣe sọ, a ní ìdá àwọn obìnrin rere bíi tiyín mà. A ní ìdá obìnrin tó yẹ pé wọ́n máa lè vote gómìnà wọlé. Ṣe rí ìtẹ́gbà yìí, òun ló kéré jù o. Tá a bá wọlé, ah, màmá, ẹ má gbádùn wa o. Àbí kí ló ní mo sọ? Ah, ẹ gbádùn wa o.
Ẹ wò, first lady, ọ̀rọ̀ yín yé mi. Ṣé níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Níbi tẹ́ ẹ wà rán mi dé, màá jíṣẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Ah ah, níwọ̀n pé mo kàn wá sọ problem fún governor, wọ́n fún mi 300,000 láì mọ̀ mí rí. Ah, ẹ jọ̀ọ́, ẹ ti wọlé. Bẹ́ẹ̀ tí ẹ dìbò, ẹ ti wọlé. Ọlá ọmọdé á jẹ́ wọlé, ọlá àgbà jẹ́ wọlé, ọlá bẹ́ẹ̀ ṣe dùn mí nínú lẹ́ni, inú tí náà máa dùn gbẹ̀yìn ayé yín ni.
Ẹ má worry ma, nọ́mbà yín ti wà lórí fóònù first lady. So tẹ bá pè, màmá gbé. Ẹ má worry.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ ṣé o.
Mo dúpẹ́ o.
Mo dúpẹ́.
Ẹ ṣé o.
Ẹ ṣe rárá mẹ́rin.
Bọ́lájí, nǹkan tó ń bá mi sọ yẹn kò easy. Kò possible, kò lè work. Ah, kò lè work. Mo ti try gbogbo best possible mi náà. Wọ́n ti yóò ní 300, ọ̀rẹ́ mi máa gbọ́. Mo ti fún ní 100,000, so what do you expect?
Fọlákẹ́mi, a sọ pé ó gbìyànjú, ṣùgbọ́n bó ló ti fẹ́ kí Akínkúnlé rí balance owó yìí? Kò lókì mi lẹ́yìn ìwọ náà ló fi ní kí wá bẹ́ẹ̀ kí n bẹ nítorí tọ́lọ́run, jọ ṣàánú ẹ̀.
Èmi ti gbọ́ yín.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ló sọ. Tí ẹ gbìyànjú, try sí. I know you've done your bit, but try a little more. Tó bá dọ̀hún náà, àǹfààní ẹ̀yin méjèèjì náà ni á fún ẹ padà.
Lẹ́nu ẹ̀ níwọ̀n tó tún jóbìnrin, so wọ́n lè sọ̀rọ̀ báyìí, ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé òun ọkùnrin ní 300 ní obìnrin, ó dẹ̀ fún 100. Jọ, ṣé mi ni kí n máa sáré káàkiri ni? Ṣé owó ṣe yọkùnrin bẹ́ẹ̀ yẹn ni? Ọjà tó ṣe rà tí ò ṣe dá padà, kò sí bá ń gbé kọ́ mi, mi ò tà mọ́ ń bẹ̀.
Fọlákẹ́mi, èmi àti Amọ́kúnlé dáadáa náà, ojú kan làdá ẹ̀ ní. Ó dẹ̀ dá mi lójú pé tó bá dókè, tó bá ṣiṣẹ́ tó rówó, ìwọ yìí náà ló máa fi tọ́jú.
Mo ti gbọ́, màá mọ màá wá nǹkan tá a máa ṣe sí, mo ti gbọ́.
Ó ṣe gan, Ọlọ́run tó tiwa náà ṣe.
Kí ló ṣe yín tẹ kó mi tọ́jú ìjọba tó tẹ ní ká máa bọ̀ bíbá?
Ṣé rí gbogbo ọ̀rọ̀ kọ́ nìyẹn mọ́ sọ gbangba? Ẹ mo fẹ́ gbéṣẹ́ fún yín ni. Ẹ ṣé ìwọ bó ṣe wà ẹ́, ṣó lè bá mi gẹ́ẹ̀tì àwọn ọmọ aláṣì, àwọn ọmọ àṣì, àwọn ọmọ ní pàró?
Ìyẹn ló kéré jù. Ah, ah, mélòó lẹ fẹ́?
Àwọn ọmọ àṣì tó yẹ pé kíní wọ́n jẹ jáde, ó jẹ jáde lẹ́yìn náà lọ́dọ̀ tiẹ̀, ṣó lè bá mi gẹ́ẹ̀tì àwọn oní kétírì?
Ah,
Kétírì tí wọ́n máa ṣe oúnjẹ, tí wọ́n sì lè ṣe kéèkì, wọ́n lè ṣe oúnjẹ bí èèyàn 1 million.
Wàhálà, ó kéré gan ni. Ó wà jàbùrùtù.
Torí tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ ṣe ọjọ́ ìbí mi, mo sì fẹ́ kọjọ́ ìbí mi ó jẹ́ louder and clearer, torí pé ọjọ́ ìbí òun ní tá a bá sọ lóòótọ́, àti December ni ó ti yẹ kí n mọ plan rẹ̀, ṣùgbọ́n owó ṣẹ̀ṣẹ̀ dé ni. May 1st ni mí. Mo wá fẹ́ ṣe láti May 1st kí n ṣe May 2nd, May 3rd, títí tí ó fi wọ June 12.
Ó ga jù, ọ̀rẹ́ mi. Kò sí wàhálà, iṣẹ́ ti ṣe.
Ẹni sùn, ẹ wá o. Ṣé kìí ṣe owó tán fún wa ẹ fẹ́ fi ṣe birthday àbí kí lẹ fẹ́ ṣe ọjọ́ ìbí yín? Ṣé mo pé ìjẹta la lọ sọ́dọ̀ honourable tó ṣètò ti bí owó tèmi àti yín? Ṣé kìí ṣe owó yẹn lẹ fẹ́ ná ṣá?
Gbẹ̀gbẹ́nu ẹ̀ sọ́run tó sọ ẹnu ta ń sọ bí kíní kan tí mo yọ oyún jẹ. Ṣé ìwọ òde ọlọ́pọlọ ni? Kì í ṣe pé bóyá owó tiẹ̀ àti tèmi sọ̀rọ̀, owó tiẹ̀ ó wà lọ́tọ̀, tèmi ìyìn tí tọwọ́ bọ̀ rárá. Àwọn owó iṣẹ́ tèmi ti ṣe tí mo ní lọ́wọ́, ó ní mo ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́ fẹ́ mọ̀ ná báyìí. Ẹ fi gbogbo ara balẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kó yé yín ni pé ṣé nǹkan tí mo béèrè fún, ṣé yóò wọ́?
Ọ̀rẹ́ mi, wọn ò lè náwó ẹ̀, fọkàn balẹ̀.
Àwọn kan ò ní fẹ́ tẹ́.
Àwọn ọmọ tó ń jó hòhò ni mo fẹ́ o. Àwọn slippers.
Ó níbi tá a ti máa lọ kó wọn wá.
Kílẹ̀ pé
Slippers.
Ojú slippers. Ẹ má ṣe ẹ má rìnlẹ̀ sórúkọ ẹ̀. Ṣé àwọn yẹn ṣáà ní?
Àwọn ni.
Ẹ má wọ̀ náà.
Táwọn rí life and direct wọ́n wà.
A ní èfì yẹn lẹ̀.
Promise.
Promise.
Dílí.
Dílí náà ní.
Ẹja lọ. Ẹja lọ. Ẹja mọ̀ sí fàájì wa.
Èmi láni táyé ti rò égbè wípé kò lè dáná lè ṣe, ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà, Olúọ̀run ló bá màmí ẹ bá mi kọrin.
Bọ̀dá mi, ẹ wo, ẹ sọ̀rọ̀ jáde, kí ló ṣẹlẹ̀ jọ?
Bá mi kọrin náà, màá mi.
Ṣé o ti lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ibùdó àbújẹ tẹ́tẹ́?
Ní tí mo jẹ ojú tẹ́tẹ́ lọ, màmí, ojú tẹ́tẹ́ lọ.
Ó yẹ sọ̀rọ̀ ah.
Tó bá ní ìròyìn ayọ̀ tó wọlé tọ̀ mí lónìí, ó máa wọlé tọ̀ mí, máa nírọ̀ ni màmí. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó ní arákùnrin kan tó wá ní Few months ago tó kàn ní pé àwọn kọ́ wish láti dáhùn èèyàn lọ́lá. Eré ni àwàdà ni, eré ni àwàdà ni. Ó kọ́ wa lọ sí passport office ká lọ ṣe passport. Àkọ́kọ́ rẹ̀ pé bíbi àwọn 419 tó máa ń gba data àwọn èèyàn láti fi fraud, láti fi kó ṣe human trafficking. But pẹ̀lú ọkọ̀ kan aṣáà à ń tẹ̀lé lọ, àti ẹ̀ ti gbàgbé wípé àṣírí nǹkan báyẹn ṣàdédé lárí lónìí. Ọdún nígbà yẹn ló ní ká má sọ fún anybody o, wọ́n ní ká má sọ fún ẹnì kankan pé tá a bá sọ fún yàn ó lè má jáde. Bó ṣe wá sí ṣọ́ọ̀bù lónìí nìyẹn màmí tó máa gbé passport lé wa lọ́wọ́. A ṣe rí visa 6 months nìyẹn o. Wà lórí ẹ̀. Seeing is believing. Seeing is believing. Seeing is believing.
Tí máa fi jọ́ bí odi. Ìyanu tí ó
ṣẹlẹ̀ tí máa fi jó bí àdìtí.
Kóṣù yìí tó parí bàbá.
Jẹ́ ó ṣe rí wá ṣẹlẹ̀. Kájọ láì lò kájọ bí àdìtí. Ah, I'm so happy, baby. Hey, thanks, my darling.
Ah, Olúwa ẹlẹ́dàá mi ò ṣe o, mo dúpẹ́ o. Ah, ṣé pé ìyá mi máa dókun? Ọkọ mi, á máa dà fún tọ̀hún o. Ó ń tọ̀ wá ní bá ti ṣe. Arọ́nà gbégbá. Ìwọ náà wàá bá nu Ọlọ́run bá pàdé ní tó lọ. Ojú rere àánú Ọlọ́run wàá bá pàdé. Á tẹ́lẹ̀ fún ẹ, á bẹ̀ débẹ̀. Wà káyọ̀ bọ̀.
Fọlákẹ́, pé pípè tí mo pè wá fún àsìkò táwa mi ò lọ́rọ̀ lẹ́nu, dúpẹ́ náà mo fẹ́ látọwọ́ ẹ, nítorí pé ó ṣe gudugudu méje o, kò dẹ̀ ṣe àyà mẹ́fà. In fact, nínú gbogbo èèyàn tí mo ti mọ̀ lórílẹ̀ àlàyé, mi ò rò pé mo lè gbàgbé ẹ̀ títí tí màá fi kú. Wò ó, ṣé kí n má tàn ẹ́, ẹ̀bẹ̀ ni mò ń bi Ọlọ́run ọba aláwòrán mi. Ìfẹ́ tó wà láàrin mi àti ẹ tó jẹ́ kó o ṣerú nǹkan tó tó báyìí fún mi, kí Ọlọ́run ọba kó má paná fẹ́. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn, kọlọ́run má jẹ́ kan kó sí wa láàrin.
Àmín o.
Mo really appreciate ẹ.
You can say that again. But Akínkúnlé mi, jọ tí mi bá ṣe ta ló fẹ́ ṣe? O ní láti máa dúpẹ́. Of course you know I truly love you and I appreciate you so much.
Thank you.
Tèmi kan ní wípé má gbàgbé orin tí máa ń kọ sí ẹ létí o. You must not disappoint me.
Me?
Don't forget your promises.
Okay.
Ìyẹn gangan ni kókó.
Mo dẹ̀ promise ẹ pé mi ò disappoint ẹ.
Ah, I will appreciate.
Màá dẹ̀ wà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí ọjọ́ ráyé ayérayé fún ẹ. But má wàá fojú mi sọ́nà. Sọ pé lọ lèmi lọ, màá fi ẹ́ sílẹ̀, ojú mi ò dẹ̀ lè dẹ́yìn. Gbàgbé pé mò ń lọ sílùú òyìnbó, iṣẹ́ ajé ni mò ń bá lọ, kò kí ń sọ̀rọ̀ obìnrin rárá rárá. But ibi tí mo fi ìyàwó mi sí kí n tó lọ, mo fi Ọlọ́run ọba bẹ̀, tí n bá máa padà dé, jọ̀ọ́ jẹ́ kí n bá ẹ ń bẹ̀.
Oh, Akínkúnlé.
Yes.
Means you don't trust me?
I trust you now.
Ah, ó mọ nǹkan tí mo lè ṣe náà. Ó mọ nǹkan tí mo lè ṣe. Don't worry.
Ọkọ mi, kúrò lẹ́ o, mọ́mọ́ rẹ̀ ń kọ́.
Àlàáfíà lọ wà.
Bọ́lá, mo ti ẹ̀gbọ́n bí ẹ̀gbọ́n rẹ̀ Bọ́lájí, wọn yóò rèlú ọba.
Ah, so ẹ tiẹ̀ tí ì rí gbọ́.
Sílẹ̀ ọ̀tọ̀ ni Bọ́lájí ti rèlú òyìnbó.
Ẹ̀gbọ́n mi ò sí Naija mọ́, ẹ̀gbọ́n mi ti wà l'Amẹ́ríkà. Ah, ṣé ẹ rí bí mo ṣe ń dán ni? In fact, ẹ bá fi lè rí màmí gbọ́, ẹni dá màmí gbọ́, ọ̀rẹ́ yín ẹni dá wọn mọ̀ mọ́ rárá. Bẹ́ẹ̀ ni mà. Ah, in fact, láìpẹ́ láì jìnnà, ẹ̀gbọ́n mi lòun bọ̀ wá sílé, ó fẹ́ mú mi wá sí Amẹ́ríkà, èmi náà máa lọ sí Amẹ́ríkà.
Ìwọ náà rèlú òyìnbó.
Agbára Ọlọ́run kò sí tó síbẹ̀ o, tèmi náà bá ti wá sẹ́tù sọ̀hún, ah, màámi àti màámi lọ sí Amẹ́ríkà.
Ọmọ rẹ náà lọ rèlú òyìnbó.
Lágbára Ọlọ́run, gbogbo ọ̀la ń lọ, a máa kúrò Nàìjíríà fún yín pátápátá.
Ọlọ́run ṣeun.
Ó dà màmá ní kí yín ni o.
Ẹ burú o, bá mi kí mọ̀mọ́ rẹ o.
Ó dàbọ̀, ẹ pẹ̀lẹ́, mò ń kí yín àǹtí. Ẹ pẹ̀lẹ́, ó dàbọ̀ mà.
Màámi.
Gbẹ́kọ̀ jẹ́ kọ́ ló jì.
Màámi, ṣé títí kò tẹ dálẹ̀ yìí?
Kí ni mo dá sílẹ̀?
Ẹ mọ̀ kò tẹ dálẹ̀. Ṣé mo yí pé Bọ́lájì òun kankan lọ́kọ mi? Òun ló yẹ kí n fẹ́.
Ronke, Yes, baby.
O ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kò tọ́pẹ́.
Ṣùgbọ́n nurse tó pè wá tó ní kó máa tẹ̀lé mi lọ treat mọ́mísí. Tó bá ṣe tán, kò sẹ́ni tí lọ́wọ́ mi, mo kí wọn ní alápò. Kò sí owó kankan lọ́wọ́ mi, Rónkẹ́.
Bọ́lájí, fọkàn àwọn ìbalẹ̀. Èmi tí mo introduce nurse sí ẹ, kó bá mi tọ́jú ọmọ sí ni. Àǹtí, torí tọlọ́run, ẹ bá mi tọ́jú ọmọ sí. Gbogbo bills yẹn máa san. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run á fún yín ṣe.
Ẹ tí mo tiẹ̀ ṣe dé, mo rò bí bíbá ni mọ̀mísí wà ní.
No.
Tẹ ṣe pè mí, mo ṣe ń sáré bọ̀.
No, yíba ẹ̀kọ́ lọ wà.
Ọ̀dọ̀ mi ni wọ́n wà. So èmi lè máa tẹ̀lé lọ báyìí.
Ọ̀dọ̀ Bọ́lájí lọ wà.
Oh,
Ẹ máa tẹ̀lé lọ. Ẹ mo ṣẹlẹ̀ máa pè yín. The next 2 hours máa pè yín.
Ọ̀rọ̀ ẹ jẹ́ ká máa lọ gbà yẹn.
Bọ́lájí, later. Take care, o má ronú, baby. Ah, baby mi. Ṣé wà á kà sàn? Rádà, ìjọba manage ẹ̀. Spice ó pọ̀ gan-an, ọbẹ̀ inú ẹ̀ tún pọ̀. Tó bá dalẹ̀ ilé ìtẹ̀ bá sùn.
Okay. Honestly, tí bá ní kí n ṣàdúrà fún ẹ, èpè ló máa jáde. Mo ṣàmọ̀ pé Ọlọ́run ọba nìkan ló bá ẹlẹ́sàn, á bá mi san ẹlẹ́sàn. Gbogbo oore tó ń ṣe fún mi pátá, honestly speaking, I appreciate all.
Ẹ ṣáà bá ń bọ̀wọ̀ yìí sọ̀rọ̀. Kó ṣe máa kọjú mi sọ́run alẹ́, ẹjọ́ tó ti Ọlọ́run.
Rónkẹ́, obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n wàláì. Ẹ́ obìnrin tó máa jókòó tọkùnrin báyìí pé mo dẹ̀ fẹ́ bá a jìyà. Ah! Àdúrà tí mo ń gbà ni pé èṣù ò ní yà yín.
Àmín.
Èṣù kankan lè yà wá.
Àmín.
Baby, I manage ₦2,000 yẹn. Kí ló mú 1,000 ní mo dání? Mo fẹ́ lágbọ́dọ̀ gbé ọmọ adá lágbára tí Ọlọ́run kò lè máa wí lọ báyìí. Agbára Ọlọ́run.
Mi ò mọ̀ tí mo fẹ́ sọ ọdún tí bá ní kí n ṣàdúrà fẹ́ máa ṣe pé.
Má ṣe pé.
Mo ṣáà jẹ́ kó mọ̀ pé mo appreciate everything you are doing so far. Everything you do for me. Mo ṣe jẹ. Èṣù dẹ̀ níyàwó.
Lágbára.
Èṣù ní yá ẹ̀. Èṣù ti yá ẹ̀ láti jẹta. Kí n bá gbọ́ màmí lẹ́rù rẹ̀, kí n bá fọ́n fàyà, ọmọ àyà rẹ̀ máa sọ́kì ni. Sẹ́mi ìfẹ́ gbọ́dọ̀ rẹ̀ ara bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sẹ́ni ìjọba tó rí ládùúgbò yìí àbí mo dá pẹ́tẹ́ ẹsẹ̀ rí lẹ́rù nà mí. Máa pariwo lè lé lórí. Máa pariwo lè lé lórí ẹyẹ jọjọra. Ẹsẹ̀ wé bíi nàbí ti síwájú.
Màmí, stop.
Ọ̀rọ̀ yẹn ni ọ̀rọ̀ à ń bíbẹ̀ ọ̀rọ̀ à ń bíbọ̀ fọ́mọ mi. Ẹ tún ti dúró. Ó lè.
Màmí, ẹ má pa olè lé wọn, màmí. Màmí. Ọjọ́ bọ̀ tèmi jẹ́ ni. Nísòye kí Bọ́lájí ẹkún mi kún lọ sí ìlú òyìnbó ní kí màá tiẹ̀ ká máa gbádùn bí èrò àṣùgà.
Ọlọ́run kọ́ yín pọ̀ ni.
Ẹ màmí, kí lẹ sọ yẹn ná?
Ọlọ́run kọ́ yín pọ̀ ni.
Ọlọ́run kan pọ̀, àbẹ́yìn fúnra yín lẹ yà wọ́n. Màámi, mo ti máa ń sọ fún yín tipẹ́tipẹ́ wípé kẹ́ yé máa fojú kẹ́ máa fi tẹ́ńbẹ́lú èèyàn tí láì kẹ́ máa forí èèyàn kẹ́ fi máa run mú jù. Èèyàn tẹ́ bá ti rí tó ti ń wọ dọ́nàpù tó ń fẹsẹ̀ gbálẹ̀ kiri àdúgbò báyìí, irú ẹni bí ò lè ní láárí mọ́ lójú tiyín ni. Ẹ̀yin lẹ bá yí àǹtí mi jẹ́ débi tó dé yìí o.
Wo àbúrò mi, ṣe fẹ́ gbọ́ mi, má jẹ́ kí màmí mọ boyfriend ẹ o, má jẹ́ kó mọ̀ o.
Èmi yàtọ̀ sẹ́yìn, tí n bá múyàn wálé fún màámi tó bá ní òtẹ́ àwọn ọlọ́run, ẹlòmíì á jókòó.
Ṣé ẹ lárí ní ìkórìtà àbí adé yèsí ní ìyá ní ẹ̀yin méjèèjì, yèsí ló bí yín.
Ẹ̀yin náà lẹ bí wa.
Èmi ni mo bí yín. Kí ẹ bá ti lámọ̀ yé mi ni mo bí yín. Kẹ́ ẹ lókè mí lè yẹ ọ̀run ni mo bá fẹ́ lẹ gbọ́dọ̀ bá mi fẹ́. Olówó lẹ máa mú wálé mẹ́ẹ̀bọ̀ ló sì tán o. Kẹ́ ẹ bá ti mú olówó wálé, kẹ́ ẹ wá ìyá tó síwájú ayé.
Màámi.
Èmi ò lè gbà kẹ́ báyé mi jẹ́ bẹ́yẹ bá tàǹtí mi jẹ́ o. Mi ò tiẹ̀ lè gbà. Èèyàn tí bá ti mú wálé fún yín tẹ́ bá ti fẹ́, ó ti tán nìyẹn. Ah ah.
Ìjọ dúró Ọlọ́run kò ní bẹ́ẹ̀ ṣe rú.
Sórí pé ẹgbẹ̀rún Samuel kò lè sá mọ́ lọ́hùn lọ́wọ́. Kí ló dé tẹ̀yìn èèyàn tẹ máa ń fi ojú olóore gungi? Mo gbé owó bàǹtàbàǹtà fún ẹ. Ọmọ iye millions tó ti gbà lọ́wọ́ mi. Mo wá dé àdúgbò yìí, wọ́n wá sọ pé o ò fáwọn lówó. Èyí tó wá dùn mí jù ń bẹ̀ ni pé o tún wá invite mi lọ sí àdúgbò yín. Èmi mo á dẹni yẹpẹrẹ, ẹni yẹ̀yẹ́.
Ara sàmì ìnáwó jẹ kẹsì mọ́ rí o. Ojú orí yín tó ètùtù tí mo ṣe òun ló kọ́kọ́ gbowó lọ́lọ́ mi ni mo fi wá lẹ́lẹ́kejì yìí pé owó òun kò tó, wọ́n wá tún náà ṣètùtù mí ibi tí gbogbo nǹkan ti dàrú nù.
Ó wá gbà mí, ètùtù ń gbowó lọ lọ́wọ́ títí ẹ̀. Ẹ́ láti ijọ́ tó ti bí mi, ẹni àpọ́nlé, ẹni yìí ni mí. Àwọn Ọ̀yọ́ máa ń rí mi, wọ́n máa ń pọ́n mi lé, wọ́n máa ń gbé mi gẹ̀gẹ̀ báyìí ni. Ó wá sọ mí di ẹni yẹpẹrẹ.
And as for you, o ò ríyàn délédélé, o ò wádìí ẹ̀ fínífínífíní kó tó di pé o mú wá síbí.
Your Excellency, ẹ má bínú sá, mi mọ̀ pé èèyàn rádaràda ni. Èmi mọ̀ pé nǹkan tó wà bọ́jọ́ jẹ́ kí n sọ̀rọ̀ jọ.
Ok ma.
Ẹ wo tilẹ̀ ń tọ́lọ́run, mo dẹ̀ gbá research mi dáadáa o. Gbogbo àti mo dádúgbò wọn, wọ́n ṣe ń hélẹ̀ Kamilu o, Kamilu o. Mo rò pé èèyàn gidi ni, mi mọ̀ pé ẹranko lásán làṣẹ kejì ajá, ọmọ tí ọmọ ojú ọ̀rọ̀ lárí. Wọ́n gbọ́ gbogbo ẹni ẹ̀sán òjọ́ ṣọ́ fẹ́ gba ìjẹ́ lẹ́nu ti tèmi ni.
Ọ̀gá, ẹ fún alọ́dà kí n fà ẹsẹ̀ méjèèjì.
Bàbá, ẹ jáwé sí wèrè yìí.
No, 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 no.
Ẹ mọ̀ sí bẹ́ẹ̀ ṣe tó bẹ́ẹ̀ bá gbẹ̀sẹ̀ lọ́wọ́ mi kí mo fẹ́ mọ̀ fi rìn, iṣẹ́ sì pọ̀ lọ́wọ́ wájú, ẹ dákun.
Ẹ wo, ẹ fi kíní burúkú yìí sílẹ̀. Mo kàn fẹ́ kó tó bá tún na ìka kan bẹ̀ yẹn.
Ẹ sà, ẹ wọ, ẹ fún mi second chance.
Kàn fún ẹ ní second chance àbí? O tún lẹ́nu láti sọ̀rọ̀, o ò ní tìjú rárá, o ò rórí.
Ẹ wo, mo kàn fẹ́ kí kíní burúkú yìí mọ̀ yìí pé ẹdìyẹ ìrànà ni, kì í ṣe ohun àjẹgbé. Mo kàn fẹ́ kó mọ irú èèyàn tí mo jẹ́ ni.
My dear, wo fi idiot yìí sílẹ̀ o, kó jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Torí orúkọ tá ti create láti ilẹ̀, ó máa bàjẹ́ fún wa ni. Let's just free him, let him go. Ṣẹ gbọ́?
Arákùnrin, wo ojú mi dáadáa. Níjọ́ tí n bá tó kó fìdí ẹ̀ lẹ́nu géètì mi àbí ní party secretariat, gbàdúgbàdú agbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ̀. Now, get out of my office.
Move it.
Stand up.
Ẹ sọ nǹkan ni.
Move it. Move it.
Àbònú àìsàn ẹ̀jọ̀.
Màámi, ṣé o ṣe máa wo mìíràn rè? Ayé mi dẹ̀ ń bàjẹ́ lọ lójú ẹ̀mí yín. Bí mo ṣe lọ ni mo ṣe dé, mi ò ní kọ̀kọ́ mú bọ̀. Mo dẹ̀ ń sùn, mò ń jí, ẹ̀ ń bọ́ mi. Ẹ̀ ẹ̀ẹ́dẹ́dẹ́ kọ̀kọ́ ṣe sí màámi.
Wo, èmi ò mọ ibì kankan o. Mo dẹ̀ mi ìdẹ̀wò yín ràn, mò ń gbàdúrà fún yín lójú méjèèjì. Mo dẹ̀ pé tó bá pẹ́ tó bá yá, àdúrà mi àgbà lórí yín. Nǹkan tí mo mọ̀ ní ọ̀nà àdúrà ni mo mọ̀ o.
Màámi, màámi, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ wọ, ẹ wọ, ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe jókòó yèmí gan láìkí ẹ. Ẹ mú bọ̀dá mi jáde náà. Ẹ lè sọ pé mo bí tẹ máa mú wọn lọ, ẹ jáde kẹ mú wọn lọ sí kẹ mú wọn jáde o.
Ẹ̀dẹ̀ ń wọ̀rọ̀ lèmi lórí. Mo sọ pé mi ò mọ́lé oníṣègùn, mi ò mọ́lé adáhunṣe. Ọ̀nà kan ṣo tí mo mọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ ń gbàdúrà náà. Mo dẹ̀ gbàdúrà mi màgbó sì rí báyìí ni. Kí lẹ fẹ́ kí n ṣe?
Àbí ẹ fọlọ́hun sílẹ̀. Àbí ẹ mọ ní ẹ fọlọ́hun sílẹ̀. Ẹ fọlọ́hun sílẹ̀, ṣé Ọlọ́run ò sí láyé ni tí gbogbo eléyìí ṣẹlẹ̀ sí wa? Mo lọ mọdé, mi ò rí kankan mọ̀ bẹ́ẹ̀ ń dárúkọ Ọlọ́run. Abiyamọ ní yín náà. Ẹ jáde sórí ọ̀rọ̀ mi, mò ń bá yín sọ, ẹ sọ pé ẹ̀mọ́lé aláwọ̀, ẹ̀mọ́lé oníṣègùn. Gbogbo àwọn tí ọmọ wọn ṣoríire lójú ẹ̀mí wọn, ẹ fi bẹ́ẹ̀ ṣe jókòó làwọn jókòó ni. Aláti ṣe mi, màmá ti ṣara mi.
Màámi, ṣe ń gbọ́? Ẹ má yẹ kí bàbá mi ṣe àwọn léṣe o. Ẹ tẹ jáde sọ̀rọ̀.
Ọlọ́ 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 ọlọ́.
Ẹ ti gbọ́
Gbogbo ẹgbẹ́ mi pátá ló tọ́jú àwọn òbí, ó tọ́jú àbúrò wọn. Èmi wá.
Ẹ ṣé mi wà tó, ṣé mi ìtọ́jú yín nítorí ọlọ́, ṣé mi ìtọ́jú yín ni? Ṣé ìgbà tí bá lọ wọ ẹgbẹ́ àjẹpẹ́ tó mọ̀ pé mo tọ́jú yín ni? Mò ń gbàdúrà fún yín lọ́sàn-án lóru. Ṣé bàdúrà ló máa ń gbà, kì í ṣagbára? Àdúrà ló ń gbẹ̀dẹ̀ ń wọ̀rọ̀ lé mi lórí.
Abiyamọ ní ẹ bá fẹ́ wọ torí ọmọ ẹ wọ̀, ẹ jẹ́ ká tọ́jú yín. Òbí wa lẹ jẹ́, ẹ jẹ́ ká tọ́jú yín.
Bọ̀dá mi, ó ti tó. Màámi, ẹ̀yin náà ẹ má jókòó. Màámi, ẹ̀yin náà ẹ ṣe nǹkan sọ̀rọ̀ bọ̀dá mi. Ẹ ṣe nǹkan sọ̀rọ̀ bọ̀dá mi o.
Ẹ gbà mí, ẹ ṣàánú mi, èmi ń bàjẹ́ lọ rèé.
Ó rí ibi tí obì rẹ̀ so sí, apá gọ̀gọ̀ ká láti fi fà á wálẹ̀.
Bàbá, owó èèyàn ìjé mi ní sà, ẹ ṣàlàyé fún mi.
Ọ̀dà, ọmọdé ní í ṣe ọ́. Wọ́n jẹ́ kó dá mi lójú pé kòkòrò tí ń jẹ̀gbá rẹ pèdí ìgbà lọ́wà, ìyá rẹ̀ ní í ṣe ọ́.
Màámi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo bàbá, ọ̀tọ̀ níṣòro tí mo gbé wá bíbà, ọ̀tọ̀ nìkan tẹ́ ẹ̀ ń sọ fún mi. Mo jẹ́rìí ìyá tó bí mi lọ́mọ, ẹ má fi àwàdà ṣe ẹ̀jẹ̀ nítorí Ọlọ́run bàbá. That's impossible, màámi ò lè ṣe mí, mo mọ̀ ìyá tó bí mi lọ́mọ.
Wòmí Bọ́lájí, òòrè mi àròlé ọlọ́fin gbòmẹkùn tí wọ́n ń wò yìí, awí kónkó lójú ọlọ́rọ̀ ni mí. Bí ọlọ́rọ̀ bá wá gbọ́, mo fẹ́ wá wo ohun tó fẹ́ fèmí àròlé ọlọ́fin ṣe. Gùdùgùdù ni mí tí ò ṣe jẹ fẹ́wújù. Bẹ́wújù bá jẹ́sú èmi náà yóò dòde ọ̀run. Lọ́rẹ̀ sọ fún ìyá rẹ̀, sọ fún pé èmi gbọ́dọ̀ mi àfìrùjà bí ọ̀nì, pé mo ní àjẹni. Wọ́n tan ìmọ́lẹ̀ sí báyìí lójú ara rẹ̀, ó sì fojú ara rẹ̀ pé ìyá rẹ̀ ní í ṣe ọ́.
Bàbá, màámi, ìyá Bọ́lájí lè ń sọ̀rọ̀ nípa èyí o, màámi.
Ṣé kí n ju rọkẹ̀ sílẹ̀?
Ẹ má worry, ẹ mò ń lọ.
Abímbọ́lá, gbogbo conversation tó lọ gbọ́ ní àná, mo fẹ́ kó sọ lójú ọlọ́rọ̀ sí.
Ìgbà tó ń kó wá sí tí wọ́n mọ̀ pé mo wà níbi ilẹ̀kùn. So mo gbọ́ bí àwọn méjèèjì ṣe ń drag ọ̀rọ̀, mo rò pé kí ni wọ́n sọ. Mo ní màá fi ọ̀rọ̀ yẹn tó yín létí. Ẹ ṣáà mọ̀ bí ọ̀rọ̀ Nàìjíríà yìí ṣe jẹ́. So mo ní màá sọ fún yín. Ó dàbí pé wọ́n drag nǹkan tó wà very important.
Ọ̀rọ̀ ló ti gbọ́ tí Abímbọ́lá sọ yẹn. Ìwọ àti tálẹ̀jọ́ ní conversation tẹ́pẹ́jọ́ ń lérí mọ́ra yín lórí phone. Do you know? Just go. Go. Ta ni wà àti ẹjọ́ ń sọ̀rọ̀ tẹ́jọ́ ń lérí mọ́ra yín? Débi wípé mi ò understand because gbogbo bóyá ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi lánàá. Ọkàn mi ò balẹ̀. Ìwọ àti ta ni? Ta ló ń bájà? Ṣán jẹ́ lówó ni? Àbò fẹ́ gba nǹkan lọ́wọ́ onítọ̀hún? Just tell me.
Okay. Mo fẹ́ kó mọ̀ kankan dájúdájú wípé mi ò ní anything láti hide fún ẹ. Believe pé gbogbo nǹkan tí mo bá ń ṣe láyé mi, ìwọ ló máa fẹ́ fọ́. Mi ò fẹ́ kó stress ara ẹ o.
Baby, just talk.
Oh, hold on.
Ah.
Sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ tèmi yé mi o. Nǹkan tí mò ń sọ, ọ̀rọ̀ ara mi ni. Èmi dẹ̀ ni mo lè yanjú ẹ̀ fún ara mi. So mi ò fẹ́ kó stress ara ẹ, sáàfin mi àti ẹni tí mò ń bá sọ̀rọ̀ sílẹ̀.
Ìrọ̀rùn eku òun ni ìrọ̀rùn ẹyẹ. Ọ̀rọ̀ tá a ní kí bàbá ó má gbọ́, bàbá náà ló máa padà parí ẹ̀. Mo fẹ́ kó sọ fún mi. Please.
Tó bá jẹ́ pé o fẹ́ kí n sọ tinú mi jáde fún ẹ, mo ready láti sọ. But mo fẹ́ kó mọ̀ pé kò sí nǹkan tó kàn ẹ́ àbí nǹkan tó lè affect ẹ.
Baby, sọ̀rọ̀. Ah, sọ̀rọ̀. Ah.
Nígbà díẹ̀ sẹ́yìn kó tó di pé mo travel lọ sí abroad.
Okay.
Èmi àti ọmọbìnrin kan jọ wà, tá jọ ń date. But nígbà yẹn erémọdé ni nígbà yẹn tí àti ìjọmọ ibi tí a jọ ń lọ. Later tí máa travel, olúkálùkù wà lórí ọwọ́ ẹ̀ tí a ò dẹ̀ lọ́rọ̀ kankan mọ́. Pàtí mo dẹ̀ tún dọ̀hún yẹn náà, mo tún pé as ojú tó ti mọ́ ni ni kò lè lóhùn ò mọ́ ni mọ́. A dẹ̀ jọ sọ̀rọ̀ yẹn, a dẹ̀ fi sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n ti gba tí mo dé, mi mẹ́ni tó sọ fún pé mo ti wà round. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní fi fóònù té èmi kiri nìyẹn. Bó dẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀, mo jẹ́ kó mọ̀ pé sówà òkè sá. Ìfẹ́ àtìgbà ó sígbà wo ló tún ronú nípa ẹ̀ pé a tún lè máa continue. Mo dẹ̀ believe pé tó bá pẹ́ ó máa jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, kò ní bá mi sọ mọ́. Ìyẹn ló jẹ́ kí mi sọ fún ẹ because mo believe pé kò kàn ẹ́. Kò dẹ̀ sí nǹkan tó lè kàn nínú ẹ̀. So tó bá pẹ́, tó bá yá, tó bá rí pé mi ò attend sóhun, á wá bí ó sì fẹ́ gbé ìgbésí ayé rẹ̀, á wá bó sì fẹ́ gbé síwájú.
Ó ti ẹ̀kọ́
Ìyẹn lórí tí mò ń bá ẹni yẹn sọ lánàá kó tó di pé ó sọ fún ẹ.
But baby, nígbà tó máa meet me labroad, o sọ fún mi pé o ní ex kan síbi kan pé tó bá dé Nàìjíríà, wàá padà lọ fẹ́. O sọ fún mi pé o ti ní obìnrin tó promise me heaven and earth.
Kò sí anybody.
Ó lẹ́mìí nìkan ni.
Yes.
Ó ní mi ò ní níwájú, mi ò ní lẹ́yìn.
Of course.
So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, mi ò rò pé kò sí ètò kan mi mẹ́. Kí ni mo sọ fún ẹ? Kò kàn mí. Nǹkan tó máa ṣe ni pé wípé o ti níyàwó tiẹ̀ gẹ́gẹ́ bó yín sọ, jẹ́ kó máa sink sọpọlọ ẹ̀ wípé o ti ní ẹni tó ń fẹ́, o ti lẹ́ni tó fẹ́. Mi kàn tiẹ̀ fẹ́ gbọ́, mi ò kàn tiẹ̀ fẹ́ mọ̀ pé bóyá o ti fẹ́yàn kan rí, kò kàn tiẹ̀ kàn mí.
Ṣé o mọ̀ kan? Èmi gan ò fẹ́ kó gbọ́ sọ̀rọ̀ yìí. But níwọ̀n ìgbà tọ́lọ́run dẹ̀ ti ní kó gbọ́ ǹsìn, baby, fi mí sílẹ̀, mo tó ìjà ara mi gbé. Believe pé kò sí nǹkan kan tó lè affect ẹ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. And then mo ti jẹ́ kó mọ̀ pé má pe aago mi mọ́. Tí Ògún ò bá dẹ̀ fẹ́ pa àwọn ìdílé ẹ̀ lọ́mọ, kò ní pè mí mọ́. Ó dẹ̀ fẹ̀mí ara ẹ̀ balẹ̀. Nǹkan tí mò ń ṣe yìí because of you ni. Kò lè orí ò lè dìdí láéláé kí n sọ pé mo fẹ́ attend sírú ẹni yẹn.
Ó better. Ṣá mọ̀ pé mo lè jẹ́ mi ìfẹ́ wàhálà.
Má stress ara ẹ.
Jọ, tó bá bóyá kó block number lórí fóònù ẹ.
Okay. Jẹ́ kí n fẹ́ kan fi nọ́mbà yẹn hàn ẹ́ fún ara ẹ̀ gangan kó block ẹ̀ fún ara.
Bàbá, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run o. Nígbà tí mo bí ọmọ méjì, Tí bàbá wọn dẹ̀ ti dà wọ́n lẹ̀ fún mi tó ti kú báyìí, mi ì rí ẹ tó ràn mí lọ́wọ́ àfọlọ́run. Ẹ wọlé mi ni mò ń sọmọ mi. Irú èwo nìyẹn? Irú àdíyàwó nìyẹn bàbá?
Gbẹ́nu tó ń jàre obìnrin dúnà, èmi tí ìwọ wá wọlé wá báyìí, àṣà rẹ tó pa kuruku wọlé tó fẹ́ gbẹ́yẹlé, bọ́ bá gbé ẹyẹlé, dákun kí ni ìran bá àṣàfẹ́fẹ́ yẹlé ṣe? Èmi tó wá ńlá kàkà tó ń fapá jánu níwájú rẹ̀, kí ló fẹ́ ṣe fún mi? Èmi mọ pàṣàmọ̀ fọ́mọ rẹ, mo sì palẹ̀ gẹ́gẹ́ bí òwe fún un. Mo mọ̀ pé bọ́ bá dọ́dọ̀ rẹ tó sọ fún ọ pé bàbá kan o, àrólé ọlọ́fin gúdúgúdú bàbá ké, pé mo ní kan sọ fún ọ pé àjẹ́ ni ọ́, mo mọ̀ pé yóò ta ọ lára.
Aṣámọ̀lẹ̀ ń pa fọmọ mi lọ́mọdé ló ń nàka sí mi ibi àjẹ́ ni mí. Bàbá, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run.
Màmá, ẹ ní sùúrù jàre, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀. Ẹ kàn ń gbáwájú ẹ̀ ń gbẹ̀yìn ni, ẹ̀ ń gbáwájú ẹ̀ ń gbẹ̀yìn ni, nítorí kọ́ ló ń sán bíbá yẹn ni.
Arábìnrin, èmi sọ ń pàtó pé ìwọ ló ń ṣe ọmọ rẹ.
Bàbá, ẹ̀wọ̀n mi, àní mi fẹ́ kọ́tà ẹ̀ sọ yẹn, àní mi fẹ́. Kí ló dé gan pàápàá? Ẹ torí kọ́tà ẹ máa jẹ̀dẹ̀ sọ̀sọ̀kúsọ sí mi. Ẹ jọ torí Ọlọ́run o.
Wòmí, n ò pé méjì ńlẹ̀ yìí. Àrólé ọlọ́fin ìgbò mẹ́kùn sọwọ́wé mi tó wá báyìí náà ń ọ̀dà o, inú mi ọ̀dà, ẹ̀yìn mi gan ọ̀sùn wọn. Tó bá ń gbọ́ gbọ́dọ̀ mi àfìrùjà bí òní, èmi ni n ò pé méjì. Ọ̀dà ń gbọ̀ wá ń tara lẹ́wọ̀ abiyamọ, owó rẹ tó sọnù lọ́jọ́ sí, ìgbésẹ̀ wo ló gbé nítorí rẹ̀?
Ṣé o gbọ́ kan tí wọ́n sọ? Kí ló kàn wọ́n? Kí ló kàn pẹ̀lú wọn wọlé wọ́n gbé mi lówó? Kí ló kàn ọmọ mi pẹ̀lú ẹ̀? Mi sọ ẹ mi ṣe mo sọ fún ẹ àbí mo sọ fún ẹ? Kò burú.
Àwọn alágbọ̀nà ọ̀dùn tí wọ́n lọ rèé bá lọ́jọ́ ọjọ́ náà kì í rí àwọn olórí kan dá lérí owó ọ̀hún.
Ẹ mo ní kó dá sẹ̀ríà fẹ́ tó bá gbé mi lówó ni. Mo ní kó bá mi dá sẹ̀ríà fún bí wọn ló gbé mi lówó.
Màámi. Màámi, ṣé ti rí?
Mi ò rí gbogbo ilé mo tuntun látàárọ̀.
Bàbá mo yẹ fẹ́ lọ sí skul báyìí. Màámi, ibo lẹ wá fowó yẹn sí? Ibo lẹ fi sí?
Mo ṣì máa tẹ̀ sókè, mo gbé sábẹ́ ẹ̀ ni.
Ọ̀dà mi ò dẹ̀ sí nílé báyìí, kí la fẹ́ ṣe báyìí? Àdúrà owó yẹn.
Ṣé ò jáde?
Màámi, mi jáde. Èmi àtàwọn ọ̀rẹ́ mi ta lakọ̀ dúró tàdé à ń ṣeré àmì ìwọlé àjáde ra wọn ò dẹ̀ wọlé.
Àwọn ọ̀rẹ́ yẹn wọ́n wọnú yàrá.
Wọn wọnú yàrá.
Owó tó lọ níbi fi ṣe mí láàánú.
Báwo mo ṣe fẹ́ lọ sí skul báyìí o? Màámi, báwo mo ṣe máa padà sí skul? Màámi, mo ti wo gbogbo ẹ̀, kò sí bẹ́ẹ̀. Báwo mo ṣe fẹ́ lọ sí skul báyìí o lọ?
Ìyá nífẹ̀ẹ́ mi ní tó báyìí lóró mọ́ra. Kẹ́ ẹ̀ bá ṣe nífẹ̀ẹ́ mi ọkọ̀ já níwájú tàmí níjẹta abànà tí ẹni dán ni mo rí mo rí á nífẹ̀ẹ́ mi. Ìyá rẹ̀ ń kọ́ sóore ibi kan ni bí irọ́ yọ wà lé mi kọ́pa ti rí mẹ́gbúrú rẹ̀ mẹ́rì ọ ní kọjá ó béèrè mi ló lá ń ṣàlàyé wí pẹ́pẹ́ sí o, ẹ̀yìn ìyá òun gbowó kan sílé o, o lè gbé lọ ni o lè gbowó lọ nílé ìyá rẹ̀. Ọjà gbogbo lé ló lè ní àbí yàrá ìyá rẹ̀ nìkan iye owó ìyá òun nìkan ni wọ́n gbé. Èyí mi mo ráyè kí n dọ̀dọ̀ rẹ̀ kí n béèrè.
Wọ́n dára wọn ló láì ṣe mí o. Ṣọ̀run ṣáà owó náà dọ́dọ̀ ẹ̀yìn.
Owó ara yóò sanwó lọ́wọ́ mi.
Bọ́lá ń ṣe gbé aláàánú kan dìde sí mi lọ́nà rí ló bá fún mi lówó yìí o, pé kí n lọ fi ṣe nǹkan tí màá ṣe, 300,000. Bẹ́ẹ̀ ni.
300,000.
Bẹ́ẹ̀ ni, òun ni wọ́n kó lọ nínú ilé yìí.
Lásìkò yìí sóò tójú ọ̀yàn gbé wọlé ni?
Ẹnì kan kò tẹ̀lé mi wọlé. Kódà nígbà tí màá tọ́jú owó yẹn, mo wọnú yàrá mi, mo dẹ̀ yí kọ́kọ́rọ́ sílẹ̀kùn. Mo dẹ̀ ṣí bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ṣí mátrasì mi sókè báyìí, mo gbé sábẹ́ mátrasì mi, mo nà pẹlẹbẹ sábẹ́ mátrasì mi. Tí kì bá ṣe pé tó wẹjú tó kókó lè mọ pé ó wà bẹ́ẹ̀ yẹn, ń tọ́ ń dẹ̀ gbé, kò tiẹ̀ mú inú ẹ̀, kò tiẹ̀ ṣe lájìlẹ̀ fún mi, ó dẹ̀ gbé gbogbo ẹ̀.
Ara wọn wí rèé o. Nítòsí ìwọ náà lé ó gbowó yìí. Àmọ́ o, ṣé o ti pe ọmọ rẹ méjèèjì, o ti tẹ̀ ọ́nú dáadáa?
Ó ti tán. Àwọn ọmọ mi ò kì í jalè, wọn tiẹ̀ ń jalè, apọ́n láṣọ má jalè ní wá. Tó bá tiẹ̀ máa jalè, ṣé mi ìyá wọn náà máa jalè ni? Tọ́ndẹ̀ mọ ọdún kan tá à ń ṣe inú ilé tá à ń fà.
Fàbùsùbì láì sílẹ̀ o, tẹ̀ ọ́n nínú dáadáa o, torí mo ṣe wí kọ́ tẹ̀ ọ́n nínú dáadáa, ọ̀la ní pàdé rí a, mo ṣe máa wí pàdé. Ìyá kankan lè jẹ́ ọgbẹ́ lójú mi, mo ṣe kọ́ tẹ̀ ọ́n nú, kọ́ tẹ̀ ọ́n nínú dáadáa, kó o bọ́n sọ̀rọ̀ bí ẹ bá ti gbọ́. Mo máa sọ nípàdé o. Sọ lárí ní kò ní tàbí dé kó o ti jẹ́rìí bí èsè ọmọ rẹ̀ ló gbé ẹni rí kọ́ wọnú yàrá rẹ̀ gbowó, ìsọkùnrin ni o, ìsọbìnrin ni o, gbogbo àdáwọlé rẹ̀ lórí owó náà èmi yọrí sí.
Àṣẹ.
Ẹgbẹ́ pamọ́tò àdánù.
Àṣẹ.
Ọ̀tọ̀ àròfò, ọ̀tọ̀ àrídàmú, ọ̀tọ̀ àríwàhálà, gbogbo àjálù bí lọ́ máa já lọ́tọ̀ ìjọba gbowó níwọ̀. Kí ló dé?
Abiyamọ wòmí, owó tán gbé lọ lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ sí tí wọ́n fapá jánu tó fẹsẹ̀ halẹ̀ tó lọ rèé báwọn agbọ̀rọ̀ dùn ọmọ rẹ̀ tó gbèrè.
Láyéláyé ń gbọ́ Bọ́lájí, bá mi sọ pé rọ́ ni bàbá ń pa, pé kò rí bẹ́ẹ̀. Sọ pé rọ́ ni wọ́n ń pa, kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ń gbọ́.
Èmi mo gbé lóòótọ́ bọ̀, owó tí mo gbé ọ̀hún náà mo fi travel kó lè bàdá fún gbogbo náà ni mo ṣe màmí.
Ẹ mo dáràn, mo jẹ gbèsè yé ayé mi o. Bọ́lájí, mo dáràn bàbá, ẹ ṣàánú mi.
Bá mi jà báyìí.
Àmì mi tó bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jèbù rẹ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ah, Bọ́lájí, mo dáràn. Èmi ni mo ń ṣe ọmọ mi lóòótọ́.
O ti gbà pé wọ́n ló ń ṣe ọmọ rẹ báyìí.
Mo gbà bẹ́ẹ̀, mi ni mo ń ṣe. Dáríjì mi, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ náà àbáyọ kan ṣoṣo tó rọ́mọ ọmọ rẹ tó wí ikọ̀ gbẹbọ lọ́dọ̀ tèmi o, bẹ́ẹ̀ ni kò sì gbé tutù. Bẹ́ẹ̀mi àrólé bá wá sọ fún ọ pé kó lọ rèé méwúrẹ́, kó má dìyẹ, kó mú pẹ́pẹ́yẹ wá, bóyá wọn fi jiyàn lásán ni ọ gbádùn mi. Ọ wà padà, ọ padà síbi àwọn tó fọ̀rọ̀ lọ, àwọn alágbọ̀rọ̀ dùn tó ní kán bọ̀ dáṣẹ̀rí àfọ́mọ́ ọ̀hún fẹ́ni tó gbé ọ lówó. Ọ wà lọ rèé dáṣẹ̀rí, ọ wà lọ rèé bá wọn. Ọ gbádùn mi, ọkùnrin ọ̀rá bàbá àpọ́mọ rẹ ló gbé ọ lówó, kí wọ́n dákun kan bọ̀ túlẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Àwọn ọ̀lẹ́ lọ sábà lẹ́ni kó dá sẹ́ra fún mi tí láyé mi fi nira tó yìí, máa ń jẹ́ jọ jẹ́jà lọ bá wọn, máa ń jẹ́ jọ.
Ẹ ṣé.
Ẹ káre, tẹ̀lé ìyá rẹ.
Èmi ni ò yàfẹ́.
Ọlọ́run ló ń jẹ́ èmi ní owó yẹn.
Ẹ ṣàánú wa.
Ẹ dìde, kí ló dé, kí ló dìde ìyá Bọ́lájí, Bọ́lájí, kí ló dé, dìde ńlẹ̀.
Ṣàlókùtà àsínjọ sí ẹsẹ̀ ti yọ ọ́lẹ̀ báyìí.
Ẹ sì kú kan ẹsẹ̀ rẹ̀ yọ síta.
Bẹ́ẹ̀ni, òkúta sọ ó ti bára lé mi.
Àwọn ti bára lẹ́jọ́.
Ọmọ tó owó tí mo ní wọ́n jí jọ sí ọmọ mi tó jìrì.
Bọ́lájí ló gbé.
Òun ló jì.
Èmi ni.
Kí n tèmi nú ọ̀rọ̀.
Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi torí Ọlọ́run, ibi tẹ́ bá mi dè mọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi tú. Ẹ bá mi tú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, ará àdúgbò. Kí n tú Bọ́lájí sílẹ̀ níbi mo dè mọ́. Ṣé Bọ́lájí jẹ́ bí ẹran ni?
Ṣe bọ̀ ìlú òyìnbó tó lọ kò rí nǹkan kan mú wá. Bó ṣe lọ ló ṣe bọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú.
Dúró, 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 ìyá Bọ́lájí. Ẹrù èsè tiẹ̀ ayé nídìílé ẹ lórí o. Mẹ́ẹ̀ mọ nǹkan kan pọ̀rọ̀ Bọ́lájí o. Mẹ́ẹ̀ mọ nǹkan kan parẹ̀ pínrínpínrín o. Pínrínpínrín funfun nẹ́nẹ́ ní o. Èsì mọ́ mọ́ o.
Ìyá fẹ́ jọ, tá a bá fọ̀tún bọ́ ọmọ fi ká fòsì fà mọ́ra. Ẹ bá mi fòsì fà mọ́ra, ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi, ẹ mọ̀ pé òun nìkan náà lókùn tí mo tún gbójúlé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, yàfẹ́.
Ẹ wo bọ́dì lásán ni kò sí ẹ́ńjì nítorí tó ló mọ ₦1 mi ò mú bọ̀ láti lóyìnbó nítorí tó lọ. Ẹjọ́, ẹ ṣàánú. Ẹ wo láti yá ìmọ̀ mi lára, ẹjọ́, ẹ ṣàánú.
Mẹ́ẹ̀ mọ nǹkan kan parẹ̀. Mẹ́ẹ̀ mọ nǹkan kan pọ̀rọ̀ Bọ́lájí o.
Ìwọ nìkan náà ni mo fẹ́ jẹ́ ọmọdé èso yàfẹ́. Torí Ọlọ́run, bá mi tú ọmọ mi sílẹ̀. Bá mi tú ọmọ mi sílẹ̀, yàfẹ́ o. Má yẹ kíjọba bá a dá sí, mo bẹ̀ o. Má yẹ kíjọba bá a dá sí o.
Ìyá Bọ́lájí, jẹ́ kọ́lọ́pàá dá sí. Ọlọ́pàá bá máa jẹ, ọlọ́pàá bá rí jẹ̀ lẹ́nu mi, jẹ́ kán dá sí. Kájọ kí ṣe òfin bọ̀.
Kíjọba dá sí, yàfẹ́.
Kíjọba dá sí o, mẹ́ẹ̀mọ́ kankan parẹ́.
Kíjọba dá sí, yàfẹ́.
Kíjọba dá sí o.
Mama, oya, come out. Ẹ má bọ̀.
Ẹ̀rù gbà mí o, kí ni mo ṣe, kí ni mo rà, mẹ́jẹ̀ yẹn lówó, ó ṣe dogun ọlọ́pàá.
Màmá, ṣé mo pé mo ti wọ̀n ní látẹ̀kàn bá ṣe ń bọ̀? Ṣé nítorí pé jágbàlagbà ni o? Tẹ́ bá jẹ́ ọmọdé, mo mọ̀ nǹkan tí mo lè ṣe fún yín ní tí ó yẹ move.
Ẹ̀yin ọlọ́pàá, tó ìtọ́nà, ẹjọ́, ẹ calm down. Kẹ́tọ́ lè arrest èèyàn yẹn, á dẹ̀ mọ nǹkan tó ní tọ̀hún tó ṣe. Ẹ kò lè dédé wá kí wàá mú màmí lọ just like that. Kí ló ṣẹlẹ̀?
Hey, young lady, I better go keep quiet. Tó bá fẹ́ mọ̀ nǹkan tí mọ́mí ṣe, you follow us to the station, okay?
Ẹ wo, kò lè possible, ẹ lè mú màmí kó mi bàyọ̀, kò lè possible láíláí.
Ṣé o fẹ́ máa gbó wa lẹ́nu ní báyìí? Àbúrò pé tọ́ ìlà kó wá sí ìbáyìí ni. Tí bá ní kí wọ́n fi fọ́ ẹ ní ẹsẹ̀, ó máa slim ju bó ṣe wà yìí lọ. Ẹ wo, mo fẹ́ mọ nǹkan tí mọ́mí ẹ, ó máa gbà jẹ́ níyà ẹ̀. Àwọn ìyá tí wọ́n ń bá yọ àwọn ọmọ ọlọ́mọ jẹ́ làwọn eléyìí náà.
Láíláí, màmí ò lè jájẹ. Mo trust màmí, màmí ò lè jájẹ. Tó bá jájẹ ni wọ́n ti pa mí láti kékeré.
Ó yẹ move, ẹ move. Mama, mama, ẹ move.
Màmí ṣe lóòótọ́ ni.
Ẹ move jàre.
Màmí ò ṣàjẹ́.
Ẹ tẹ̀lé wáyé ìjọba wáyé lọ.
Bẹ́ẹ̀ mi.
Ẹ jọ̀ọ́ máa.
Jọ ṣó fẹ́ sọ mí doníwòwò ni?
Rárá mà, ẹ jọ̀ọ́.
Ẹ jọ kí ire wo ni rárá. Tó bá ti ṣẹ̀ṣẹ̀ báyìí, wàá máa tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́pẹ́. Alábòsí èèyàn ló máa ń ṣe bíi tiẹ̀ yìí.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ṣó fẹ́ run ṣọ́ọ̀bù mi ni?
Kì í ṣe ẹjọ́ mi.
Ẹjọ́ ta wá ni?
Ah, mo jẹ gbèsè. Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́.
Baby, farabalẹ̀. Mo understand pé nǹkan tó ṣe ò dáa, ó dẹ̀ kó bínú sí. But tá a bá torí iṣu jẹ́pọ̀, a máa torí epo jẹ́sù. Òun náà ń gbọ́ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, ń gbọ́ pẹ̀pẹ̀pẹ̀ ń sìn. Èèyàn tó ń ṣe é láàánú, tó jẹ́ pé ó mú ẹ gẹ́gẹ́ bí ọmọ, só yẹ kó jẹ́ pé irú ìwà ẹ ló tọ́ sí láti wò sírú ẹ̀?
Wo bíbí, kò tiẹ̀ ń ṣe pé bóyá anything. Ọmọ yìí ó fẹ́ jẹ mí run ni. Bóyá wọ́n rán sí mi ni, kó wá lọ jíṣẹ́ fún àwọn tó ń rún ẹ wípé o ò mọṣẹ́ jẹ́ o, wípé kẹ́ ẹ kú sínú ara yín kẹ́ ẹ di gazab.
Wọ́n rán mi.
Kò sí nǹkan tẹ́ lè fi mí ṣe. Ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, kò ń ṣe 10 times mo ń kìlọ̀ fọmọ yìí pé kó má tajà mi láwìn. Even ọmọ ìyá mi, ìyá mi tó bá wá, kó gbọ́dọ̀ tajà mi láwìn.
Àwọn ọ̀rẹ́ yín ni.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ wo?
Mi ò lè sọ no sí wọn, ẹ jọ̀ọ́.
O ò lè sọ no sí wọn, ṣé wọ́n ló ní ṣọ́ọ̀bù?
Ṣo máa gbọ́? Èmi máa bẹ̀ bẹ̀bẹ̀ lọ́jọ́ tòní o. Sórí láfítà èmi tí bá tún gbọ́ nǹkan kan nípa ẹ̀, àbí wọ́n sọ pé wọ́n sọ̀rọ̀ fún ẹ lẹ́yìn ẹ tó jọ́gẹ̀ nǹkan tó sọ fún ẹ kọjá báńdìrì ẹ̀, mi ò ní dá sí mọ́.
Rárá, mi ò ní ṣe, mi ò ní ṣe.
Ẹni tó bá rán ní iṣẹ́ la máa ń bẹ̀rù. A kì í bẹ̀rù ẹni tá a bá jẹ fún o. Ọ̀gá ẹ̀ gangan tó bá fún ẹ, instruction tó bá fún ẹ lọ láti tẹ̀lé. O gbọ́?
Bẹ́ẹ̀ni sà.
Lẹ́yìn eléyìí mi ò ní dá sí nǹkan mọ́ o.
Ẹ ṣé sà.
Torí Ọlọ́run, torí Ọlọ́run. Àwọn ibi táwọn ọmọ tiwa náà máa dé. Ó ti yé.
Ọmọ yìí, ah, nǹkan tó mọ yìí ṣe fún mi, ó ti sún mi. Àìmọye ìgbà mi mi ò ní délé sọ fún ẹ.
Jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ ká fún lélẹ̀. Lẹ́yìn eléyìí tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn àbí nǹkan tí ò tó nǹkan bẹ́ẹ̀ yẹn, believe me, mi ò ní dá sí mọ́. Jọ̀ọ́.
Sọrí ojúọlá ọkọ mi. Láì jẹ́ bẹ́ẹ̀, bó ṣe ń lọ yẹn mi ò fẹ́ rí ẹ́ ń sàkání mi mọ́. Because ẹni tó bá ti fẹ́ ba gbèsè ayé mi jẹ́, kò di dandan kí n rí mọ́ láyé mi. Kó lọ́lọ́ tiẹ̀ kí n lọ́lọ́ tèmi ni. Bó jọlá ọkọ mi.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Ó yá, dìde kó máa lọ sọ́ọ̀bù lẹ́yìn kẹsẹ̀. Kó dẹ̀ tẹ̀lé ìkìlọ̀ tí mo sọ fún ẹ. Ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé mà. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ ṣé sà.
Ọlọ́run á pọ́n ọ̀nà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá a máa ń gbà yẹn sí, sùúrù náà la máa ní pẹ̀lú wọn. A máa máa fi ọ̀rọ̀ bá wọn sọ̀rọ̀ lójoojúmọ́.
It's getting too much of her.
I know, but mo rò pé eléyìí tó ṣe ń sìn ọwọ́ ẹ̀ ti jábọ̀, ó máa change.
Ọlọ́run á jẹ́ kó change.
Ṣùgbọ́n báwo ni?
Màmá, àtìgbà tí wàá ti mú yín débi látànà, mo ń bá yín sọ ẹ ẹ fẹ́ jẹ́wọ́. Ṣé ti gbàgbé pé ìjọba ni wọ́n pè ní amúnimóògùn ni? Awítọ́ wọn ní àjẹ́ ni, kí ló ń jàjẹ́ níwájú ìjọba? Ẹ wo bí màmá, ṣé yín náà gbàdúrà kẹ́ bímọ? Wọ́n ní pé èèyàn kan bá yí ọmọ yín jẹ́.
Ọlọ́run ní jẹ́ kí irọ́ ní máa bá tọmọ mi jẹ́.
Ẹ̀hẹ́n, ẹ tà kánsìn, ṣẹ́rí màmá, ẹ jẹ́wọ́ o, ẹ jẹ́wọ́ o, nǹkan tí mo máa ṣe fún yín bíi ilé mi, ẹ̀yin gan ara yín á kọ̀. Ah, ah.
Ṣé mẹ́ẹ̀bà ṣe máa yín mo ṣe? Ṣé ọmọ ọlọ́mọ jẹ́ bí ẹran ẹ bá lẹ́yìn ìkúnlẹ̀ ni mo so mọ́lẹ̀?
Fún mi, fi màmá sílẹ̀, ọ̀gá ló ń fún yín láyé jẹ. Táwọn ti aláwọ̀ wákàtí jù sínú sẹ́ẹ̀lì. Káwọn láyọ̀ tó wà ń bẹ̀, wọ́n ti tí àórí wọn bí tí àrọ́bà. Kí á náà máa jẹ́wọ́.
Wo tí ẹ fi wọ́n sílẹ̀, màmá, ṣe mọ́ láǹkan tẹ jẹ nítorí pé wọ́n ní ká ṣe yín jẹ́jẹ́ ni, àti wípé mo ipá gbàlagbà ni, because mo mọ bí tí mo ti lè gbá yín tẹ́ ti máa jẹ́wọ́. Tí n bá gbá yín bí tó yẹ kí n gbá yín, wàhálà ẹ máa sọ̀rọ̀ nísinsìnyí ẹ.
Easy. Inspector Fúnmi.
Sir.
Sergeant Wale. A máa release ìyá yìí right now.
O ṣé ọkọ mi o, o ṣé o.
Ọ̀gá, ẹ má bínú sir, with due respect. Ah, màmá yóò tí ì jẹ́wọ́ now.
Order from above. Ọ̀gá sọ pé since tí a ti rí any evidence láti prove lórí nǹkan tí a mú wọn fún, a máa release ìyá yìí ní immediate effect.
Okay, sir.
Gbogbo nǹkan tí ẹ bá ti gbà lọ́wọ́ wọn, ẹ dá padà fún wọn, kẹ́ jẹ́ kí wọ́n máa lọ. Ẹ ti gbọ́.
All right, sir.
O ṣé o, o ṣé ọkọ mi o, o ṣé o.
Mama.
Kò ní rí wàhálà o.
Mama, ẹ̀yin gbóná gan o, tó gbé fi lè mọ́gà. Ah, mo tún ayé yín, mo gbé fún yín.
Ó gbé fúnra rẹ̀.
Officer Wálé, ọ̀gá ní ká fi hàn sílẹ̀, mo yìí ń bá wọn sọ̀rọ̀ again, fi wọ́n sílẹ̀, ẹ wo màmá.
Mo sì fẹ́ kẹ́ ṣe yọ̀ nǹkan fún mi. Gbogbo agbára tọ́lọ́run bá fún yín láti make sure pé ara màmí yá, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run náà, ẹ jọ̀ọ́ ní kẹ́ bá mi sà. Improvement ò tí tó bí mo ṣe expect, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run, nurse.
Gbogbo effort tí mo lè ṣe náà mo ti ṣe lórí màmá. The best thing ni kẹ́ gbé wọn wá hospital wa so that doctor mi á lè bójútó wọn.
Nurse, nurse, ẹ ti máa bí wọ́n important sí mi jù yín lọ. Àti gbọ́n wọn sọ hospital kọ́ the problem, ṣùgbọ́n kò sí agbára ẹ̀, kò sówó lọ́wọ́ wa ní.
Ẹ wo, aunty nurse, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa lọ, èmi máa jáde nsìn, máa lọ wá owó wá, so a máa gbé màmí wá hospital yín, ẹ lè máa lọ tí ẹ ṣe gan. So very soon ẹ nà a máa gbé wọn wá hospital, ẹ máa lọ tí ẹ má wọrí.
Mama expect yẹn má yẹ kó pẹ́ o.
Ẹ ṣe gan.
Màmá, health màmá wà important o.
Ẹ ṣe.
All right, Ọlọ́run kú fún wọn lálàáfíà.
Àmín, àmín, ẹ ṣe gan.
Ẹ ṣe gan.
Ẹ ṣe o.
Ẹ ṣe, nurse. Nífẹ̀ẹ́ mi, kí ló ń ṣe é lọ? Níbo la ti fẹ́ rówó tó ní kí nọ́ọ̀sì máa lọ?
Báwo lè ṣe máa ń ṣe báyìí? Ṣé ẹ mọ̀ pé ọpọlọ mo fi discharge nọ́ọ̀sì yẹn? Ókè, ńgbà tó ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀, ṣé mo fẹ́ lọ afẹ́ lọ wọ́n lẹ́sìn ká kólé lọ́wọ́ ká gbé màmí lọ hospital ni? Báwo lè ń ṣe báyìí? Mo mọ̀ nǹkan tí mò ń ṣe náà.
Kò burú o.
Ah, ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ yín yẹn ń kọ̀ tẹ́jọ́ travel ń gbà yẹn.
Oh, Kúnlé.
Mo mọ̀ pé yín méjì 5 and 6 ní yẹn close gan. Tí bá lọ bá wọn pé ara màmí ò yá, wọ́n máa fún yín lówó. Ká lè gbé màmí lọ hospital, àlè máa wo màmí ràn báyìí.
Nífẹ̀ẹ́ mi, ó tọ́ mà ní. Ó jẹ́ mọ̀ pé má mi ò lọ síbẹ̀.
Màá jọ síbẹ̀ ẹ́ kí lọ síbẹ̀.
Time lè ti lọ báyìí.
Ẹ lọ bá wọn.
First thing tomorrow morning, màmí sọ pé mo kàn lára. Tí bá ti explain situation yìí fún á wà kan ṣe sí.
Ó better, ẹ jẹ́ ká ẹ̀kẹ́ tó má ti fún yín lówó ká ìdí màmí lọ hospital, ẹ wò màmí wò, ẹ wò wọ́n jẹun láti jẹta. Ẹ jẹ́ lọ́kẹ́ lọ bá wọn sọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́, màmí.
Ó skip mind mi ní ṣá. Lọ́ládé. Má jẹ́ parọ́ fún ọ. N tó gbé mi wá bíbá ó kọjá ọ̀rọ̀ oúnjẹ. Kẹ́ fi lé pọtí, kẹ́ fọ̀nà rókà, oúnjẹ ò lè lọ lẹ́nu mi. Àfi tí ìṣòro yẹn bá tó solve.
Ọ̀rẹ́ mi, ìṣòro kí ìṣòro wo ló fẹ́ dé pọ̀mọ́ ẹ̀dá tó máa sọ pé ó máa wọlé ọ̀rẹ́ ẹ̀ tí kò ní jẹun? Kò sí nǹkan tó lè gbé wá síbí. Gbà pé ọ̀rẹ́ ẹ̀ ló jẹ́. Kò sí ìṣòro kí ìṣòro tó lè gbé wá síbí. Níwọ̀n ìgbà tèmi àti ẹ ti fojú kanra wa, ó máa sọ̀rọ̀. Jẹ́ kí ọmọ yìí jẹ, jẹ́ kí ọmọ yìí lọ bẹ̀ sí nǹkan tó bá fẹ́. Ẹ béèrè nǹkan tó bá fẹ́ ló sọ.
Abẹ́ ẹ̀ fẹ́ poundo yam rice wa.
Má wọ̀ kẹ́. Poundo yam wọn ni kò lọ ṣe fún wa àtẹ̀fọ́ yẹn.
Anything, anything tó bá fún mi, I'm good.
Ṣé kí n fi panla sí?
Anything tó bá ti fún mi.
Everything. Àbímbọ́lá, nǹkan tó good fún nìyí.
Bóyá mi máa ń gbọ́ ẹ.
Ó lè dùn tó tọ́jú. Kò sí anybody tí mo lè sábà ju wọ yìí nìkan lọ. Ọ̀rẹ́ mi àti ẹ̀kọ́ ń ṣàánú kan ṣó ni. A lè jọ travel ni. Ó mọ bí mo ṣe dé, bí mo ṣe lọ ni mo ṣe padà dé. ₦1 báyìí kò bá mi wọ̀lú yìí. Àtìgbà tí mo dẹ̀ ti dé kẹ̀dẹ̀ rèé, ni kò dọ́gba fún mi mọ́. Ọ̀rọ̀ màmí ló gbé mi wá síbí báyìí. Màmí wà ní orí ìdùbúlẹ̀ àìsàn báyìí. ₦1 láti fi treat wọn báyìí kò sí lọ́wọ́ mi, jọ̀ọ́ ṣàánú mi torí Ọlọ́run. Má jẹ́ kí ìyá yìí kú.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, má jẹ́ ká sọ̀rọ̀ jù. Ó mọ̀ di, kò sí nǹkan kan tó wó sí ti. Àbálọ àbábọ̀ kó tó wọlé kó tó sọ̀rọ̀, mo ti mọ̀ pọ́rọ̀ owó ló máa já sí. Mo fi ń dá ẹ lójú pé gbogbo ìṣòro, gbogbo nǹkan tó bá ga lọ́kàn ẹ̀ títí tó fi wọnú ilé yìí, gbà pé tó bá máa jáde, ẹ̀rín ló máa bá jáde. Now, kò sí nǹkan kan tó wá sí mọ́mì. Ṣébi tí owó bá ti jáde, ó mọ bó ṣe lè tọ́jú mọ́mì tára wọn máa balẹ̀.
Ní kíákíá, ìyá yẹn gbọ́dọ̀ ní àlàáfíà nìkan lè jọ ṣàánú.
Okay, baby.
Yes, baby.
Kí ló rò pé a lè ṣe fún Bọ́lájí tó máa wà okay?
Ọmọkùnrin mi, ó dẹ̀ ní limit tí mo lè dá sọ́rọ̀ ẹ̀yìn ọ̀rẹ́ mi.
No, mo mọ̀ pé account kan náà lèmi àti ẹjọ́ ń lò. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe lẹ́yìn ẹ̀. Tí bá ṣe gan, tí bá jẹ́ kó mọ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ó máa mọ̀ lórí fóònù ẹ̀. Mo sọ fún ẹ ń sìn, ọ̀rẹ́ mi ni, ó dẹ̀ mọ̀ bá ṣe jọ close. So ti yé, tí mi ò bá sọ fún ẹ lójú ẹ, tó bá di lẹ́yìn, tèmi àti ẹ bá jọ sọ, a máa debate lórí ẹ̀. Ó wù mí lọ́kàn pé mo fẹ́ ká sí láàánú. Kó dé bó ṣe ń kájọ, èmi ò like ẹ̀ rárá rárá. Mo fẹ́ kó ronú sí kí ló fẹ́ ká ṣe.
Ẹ wọ́n bẹ̀rẹ̀ Uncle Bọ́lájí.
Bọ́lájí, má bínú pé èmi àti ìyàwó mi jọ ń debate lórí nǹkan bẹ́ẹ̀ yẹn because ó Mo pé gbogbo business àwọn méjèèjì ojú kan náà ló wà. Kò dẹ̀ sí èyí tí máa gbà jáde tí kò ní mọ̀ sí. Ó better kí n wá sọ lójú ẹ̀, kájọ sọ kájọ. So lè bá wa manage ₦2 million.
2 million àbí 2,000? Lè máa fọwọ́dà ṣe ẹ̀yẹ́ náà jọ, má mú mi ṣeré. 2,000, 200,000 àbí?
Ọkọ Bọ́lájí, ẹ má worry, 2 million.
2 million, 2 million lẹ́pẹ̀ kékeré báyìí lọ́la dé. Ah, Ọlọ́run.
Stop it!
Ó bẹ ìṣe bọ́lá ti wá. Ojú ọ̀nà.
Stop! Stop! Wetin carry? Kí ló wà ní bàjẹ́?
Àbáyé ẹ̀ fẹ́ báyìí.
Kí ló wà ní bàjẹ́? Ṣé wà bẹ́ẹ̀? O confirm. Phone náà dà. Where's the phone? Mi ní mi ní. Yes, ṣo tí ló lè tó ságì. Èmi ò kí ń lo bẹ́ẹ̀tì o, tó bá ṣe wèrè máa fọ́ orí ẹ̀. O ti gbà. Come on, let's go. Move!
Tójú bọ́lẹ̀.
Ah! Èmi bá mi gbà 2 million, 2 million. Ah! Kúnlé màámi, màámi Kúnlé, ah! 2 million. Ah! Olè! Olè! Ah! Ah!